Ìgbà tí mo kọ́ Pathfinder Hotel Adó ní 2007, 2 months after tí mo ṣí hòtẹ́ẹ̀lì yẹn, àwọn èèyàn kọ petitions sí NDLEA. Wọ́n dẹ̀ àwọn petitions tó kọ is over 120.
Lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, wípé ah, ó láti jẹ́ pé drug ni bàbá yẹn gbé, pé ṣé oníṣègùn kan lè kọrú báyìí?
Hòtẹ́ẹ̀lì yìí.
Because orí 3 acres ni mo kọ́ sí, mo dẹ̀ kọ́ ilé 12 síbẹ̀ within 2 years. Iṣẹ́ ìṣògùn iná dẹ̀ ni, because I have branches, 48 branches mo ní ní Nàìjíríà up to Maiduguri. Ọkùnrin mi á ní tóun bá dé ta, òun lè ṣe dáadáa, but tó bá dé inú ilé, kò lè ṣe. Are you getting me like this?
Àgbọ̀yé sà.
Ọkùnrin mi gan, àti inú ilé àti ta, kò lè ṣe, but tó bá dé bòmí, tó bá dọ́dọ̀ ẹlòmíì, á perform, because cases yẹn máa ń pọ̀ níwájú mi tó bá bá wa tó wọlé àná, ah, tó máa dọ́dọ̀ ẹni báyìí, wọ́n á perform, ara wọn á nà dáadáa. Why tó ní problem? Lèmi wá kó yé wọn pé mo ní tẹ̀sọ̀ ni ilé ò kì í ṣàgbo, kì í sọ̀rọ̀ àgúnmu. Gbogbo àgúnmu àtàgbó tẹ̀ mú yẹn, ẹ̀kàn mú dànù lásán ni. Mo ní tẹ̀sọ̀, obìnrin ló máa ń fi sára.
Fi sára rẹ̀ àbí fi sára ọkùnrin?
Oògùn yẹn ní abẹ́rẹ́ náà ṣe sí. Abẹ́rẹ́ ni. Tó bá ti fi abẹ́rẹ́ yẹn sára, irun orí kò jù ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti fi abẹ́rẹ́ yẹn há irun orí ẹ̀, tọkọ ẹ̀ bá dé ọ̀dọ̀ ẹ̀, gbogbo iṣan ara ẹ̀ abẹ́ sí dìde ni. Ṣé o sùn?
Wọn àmì bàbá, mo ń gbọ́ yín dáadáa.
Gbogbo iṣan ara ẹ̀ abẹ́ sí dìde, àṣírí pẹ̀lú ẹ̀. Tó bá ti pọ́kùnrin yẹn jáde, á wá lọ mú abẹ́rẹ́ yẹn, á lọ fi há ibì kan.
padà.
Tọkùnrin bá dọ́dọ̀ igba obìnrin, ara ò nílé.
Agbára Yorùbá.
Àwọn èèyàn tí mo dá lóhùn lásìkò yìí, wọ́n á lé 2,000 lọ́kùnrin.
Tán nílùú wàhálà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ Sọ most of àwọn agbára ilẹ̀ Yorùbá ló ti lọ torí kò sí àkọsílẹ̀. Àìmásàkọsílẹ̀ kò jẹ́ kó lè ṣe research lé lórí. What is making the Chinese to be greater in traditional medicine today is because they have documentation. And tẹ́ bá wò ó, the Chinese has been in the practice of traditional medicine as far back as 4,000 years ago, before the birth of Jesus Christ. Wọ́n tó bí Jésù Kristu Olúwa wa, àwọn Chinese ti ń practice traditional medicine. It's document, it's written.
Tó lákọọ́lẹ̀ gidi.
Bẹ́ẹ̀ ni mo sọ. Tí wọ́n bá ti pa ẹkùn, wọ́n máa ń ṣètùtù ẹ̀ ní. Wọ́n dẹ̀ kí ń lanu ẹkùn lọ́sàn-án, òru náà máa ń lanu ẹkùn.
Kò ṣeé là lọ́sàn-án.
Òru náà máa ń lanu ẹkùn, torí eṣinṣin tó bá ti bà lé ẹkùn kò gbúdọ̀ bà lé èèyàn, ẹ̀tẹ́ ni. Òru náà máa ń lanu ẹkùn.
Títí dòní.
Tó bá ti lanu ẹkùn, ẹ̀dọ̀ ẹ̀ is the highest poisonous material in the world.
Ẹ̀dọ̀ ẹkùn.
Ẹ̀dọ̀ ẹkùn, tó bá yọ, ó lè run gbogbo àgbáyé. Ẹ̀dọ̀ ẹkùn kékeré báyìí, kékeré ni o, ó má dàbí atari, tó bá jù sínú omi, omi yẹn tí 1 million èèyàn, 1 million ni mo pe Tó bá mu omi yẹn, ẹ̀dọ̀ wọn máa sè ni.
Tó bá mú.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀dọ̀ ẹkùn.
Torí tó bá ti pa ẹkùn, wọn ń dárúkọ ara wọn nídìí ẹkùn. Wọn máa tó bá ti pẹkùn bẹ́ẹ̀, wọn á di ojú ẹ̀ bó. Ẹkùn ò kí ń dijú, ó máa ń lajú ni. Ìtorí ẹ̀, tó bá ti pa ẹkùn bẹ́ẹ̀ yẹn, wọ́n á di ojú ẹ̀, wọ́n á di, á lọ gbé síbi kan kó tó pọ́n máa la inú ẹ̀.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmọmọ. Lè ètò náà ní Oyinmọmọ láti àgbàlá AK Media Concepts, níbi tí a ti ń sè tí ọba aláwọ̀ àbí ní kí ó máa jiná fún wa jẹ, fún yín jẹ àti fún gbogbo àgbáyé jẹ. Lónìí, a ti lọ sí inú ibú ńlá níbi tí a ti rí ní ńlá nínú àwọn ẹja. Tá a bá ń sọ nípa ìṣègùn ìbílẹ̀, ó níbi kí náà ti ṣe bẹ̀rẹ̀ o.
Ó sì níbi tí wọ́n bá dé lọ́jọ́ tòní. Pathfinder Dókítà Akíntúndé Ìṣọ̀lá Ayẹni, ẹni tí gbogbo àgbáyé mọ̀ sí Yemkem International, àwọn náà ni wọ́n wà lórí ètò lónìí. Ẹ wá mú kàlẹ̀ tó o, ẹ mú tọmọ, ẹ mú tí àkútì baálẹ̀ tọrọ. Bàbá sọ pé àwọn àgbé wa débẹ̀, wọ́n sì bá a ṣe kinní ọ̀hún tó máa lápẹ̀rẹ̀. Bàbá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Yeah, ẹ ṣé gan.
Yemkem International.
Bẹ́ẹ̀ni.
Bàbá, Pathfinder, Pathfinder, àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ ni àbẹ́yìn náà lè mokun ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Ẹ ṣé gan. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo àwọn tó ń wo ètò yìí níbikíbi tó bá wà.
Ọdúpẹ́.
The word Pathfinder yẹn, àwọn èèyàn náà gbé kalẹ̀. Ìdí tán ṣe pé ní Pathfinder ni pé tá a bá wo ìṣègùn ìbílẹ̀ ní Nàìjíríà lénìí, gẹ́gẹ́ bí n tó sọ, ó níbi tó ti bẹ̀rẹ̀, ó dẹ̀ níbi tó dé lénìí. But tán bá ní pé ẹni tó mú ìṣègùn ìbílẹ̀, àwọn bàbá wa ti ń ṣe kó tó bí àwa. Ìṣègùn ìbílẹ̀ ti wà for thousands years tán ti ń practice ẹ̀, but Ọlọ́run kàn lo àwa láti pé ká gbé jáde, ká fún ní limelight ẹ̀.
Kẹ́ tàn mọ́lẹ̀.
So pé so Ọlọ́run lo èmi láti pé kí n lè propagate traditional medicine ságbàáyé, bọ́n ṣe ń ṣe nílùú Nàìjíríà bíbá, especially nílẹ̀ Yorùbá. So àgbékalẹ̀ àti bí a ṣe ṣe, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó wá tẹ̀lé bí bàbá yìí ṣe ṣe yìí, jẹ́ kí èmi náà kó ṣe bẹ́ẹ̀. So òun náà ṣe wò pé the word Pathfinder is olùlànà.
Olùlànà.
Ẹni tó la ìnà
Tọ́pọ̀lọpọ̀ yẹn padà wá tọ̀.
Bẹ́ẹ̀ ni, torí pé bí wọ́n ṣe ń ṣe ìṣègùn ìbílẹ̀ láyé àtijọ́, bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe nísìn. Ta ló gbé jáde tó fún ní limelight, tó modernize ẹ̀, táwọn yòókù náà dẹ̀ fi wá bẹ̀ sí í ṣe? So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá, tí a bá ń sọ nípa iṣẹ́ yìí, àwọn níbi ọmọ ò bá jọ ṣòkòtò, ẹ má bínú pé mo pòwe díẹ̀, yóò jọ kíjìpá. Níbo gan lẹ́yìn tí mu ẹ kọ́ lọ́dọ̀ ẹnìkan ní àbí ilé la bọ́là?
Gẹ́gẹ́ bí àwọn interview tí mo ti ṣe sẹ́yìn, mo jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ yìí pé ìṣègùn ìbílẹ̀, nǹkan tó jìnnà ni. Bàbá tèmi lèmi bá lọ́wọ́ ẹ̀.
Ẹ bá ń lé ni.
Bàbá bàbá tó bí bàbá mi, iṣẹ́ ìṣègùn ló ń ṣe, ó tún wá ń ṣe ọdẹ pẹ̀lú ẹ̀. Ìyẹn bàbá tó bí bàbá mi. Bàbá tó bí bàbá mi yẹn náà ń pè ní Òru Mẹ́kùnlúyì, ọdẹ ni.
Nílùú Èkìtì.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á fún ní agbára débi pé kùn kì í máa ń tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ń fìbọn pẹran ni. Bọ̀ ńgbà tó ṣọdẹ títí tó débì kan, wọ́n fún lágbára. So agbára yẹn, òun ló wá fi máa ń di ẹkùn. Tó bá ti wá dẹkùn, á pẹran. Tó bá ti pẹran jọ sínú igbó, á jíra padà dé èèyàn. Ìyàwó mẹ́jọ ló ní. Á wá sílé, àti ìyàwó àtọmọ, á dà wọ́n sínú igbó. wọ́n máa lọ Kẹ́ran wá sílé.
Kó lọ kẹ́ran wálé.
Òun náà ṣe máa ń pè ní Òru Mẹ́kùnlúyì, torí òru ló máa ń dẹkùn.
Òru mẹ́kùnlúyì.
Bẹ́ẹ̀ ni, òru lẹ́kùn máa ń níyì, ẹkùn níyì lọ́sàn-án. Bẹ́ẹ̀ ni, òru ẹ bá rẹ́kùn lọ́sàn-án, nǹkan mi lórí ṣọ́mi sìn yìí. So òru lẹ́kùn, iye ẹkùn òru ní. You understand? Because tí tó bá di òru, tí tó bá ẹkùn tó lóru, kò ságbára tí ò lè lò. You understand? He has that mighty power, Ọlọ́run bá ló fún. You understand? So ohun tó náà ṣe ń pè bí nǹkan máa ń dẹkùn náà ṣe ń pè ní
Òru Mẹ́kùnlúyì.
Gẹ́gẹ́ bí agbára ẹ̀ ṣọ́ mi sìn yìí. And nígbà tó bá ti di àárọ̀, tó ti di èèyàn padà, á bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣègùn.
Ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Agbára tó ní sòpọ̀ débi pé gbogbo oògùn tó ní láyé, inú apẹ̀rẹ̀ ló máa ń wà. Apẹ̀rẹ̀ yẹn, inú òfurufú ló máa ń gbé.
Láyé tá a wà yìí náà?
Bẹ́ẹ̀ ni. Ìtàn tí mò ń pa èyí, tí yẹn bá lọ sí Èkìtì, àwọn àgbàlagbà tó jẹ́ àwọn àgbàlagbà, wọn á mọ̀, torí kò sí ìlú tó wà ní orígun mẹ́rin Èkìtì tí wọ́n ti mọ bàbá tí mò ń sọ yìí. Sọ mí sì yìí, agbára ni àwọn kan máa ń wà tó yẹ pé Ọlọ́run máa ń fún wọn ní agbára bẹ́ẹ̀ yẹn.
Tẹ́ bá wo ní Muslim náà, ó wà. Ẹ máa gbọ́ ìtàn bàbá kan tó ń pè ní Shehu Kaula tó wà ní Senegal.
Gawusul Zaman Sheikh Ibrahim Niass.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Ọlọ́run bọ́lọ́run ṣe àwọn gáúsù kan bẹ́ẹ̀ ni Ọlọ́run kan fún wọn lágbára bẹ́ẹ̀ yẹn.
Tá a yàtọ̀ nínú ìran generation tiwọn.
Débi pé ìyá tó bí bàbá mi, ó pa ìtàn kan fún mi. Ó lọ́kọ àwọn, ó ní alágbára ni. Ìyá tó bí bàbá mi ló sọ bẹ́ẹ̀, ló sọ̀tàn yẹn fún mi o. Gbogbo ọmọ tó ń bí, ọkùnrin, ọkùnrin, ọkùnrin ló ń bí. Ó wá fẹ́ bí obìnrin. Ọ̀rẹ́ ẹ̀ kan wá mú lọ sọ́dọ̀ babaláwo kan níkọ̀lé. Babaláwo Bẹ́ẹ̀ ni.
Kọ̀lé Èkìtì.
Babaláwo yẹn gbọ́fá gan. Ó wá dọ́dọ̀ babaláwo yẹn, babaláwo yẹn wá dáfá fún un. Ó wá sọ fún pé èyí ó ní tó bá wà ní pé ó fẹ́ bí obìnrin. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kò sóògùn tó ń lè fún ẹ. Ó ló bá àwọn ṣe ń da ifá yìí, ó lọ́kọ ẹ̀ ń rí àwọn báwọn ṣe ń dáfá yìí. Ó ní kó máa sáré lọ sọ́jà báyìí yẹn, kó lọ ra àkókò adìyẹ àtòbì, kó lọ fún ọkọ ẹ̀. Ó ní tó bá ti dé ilé, ó ló máa bá ọkọ ẹ̀ tó jókòó síwájú ilé. Ifá ni o, ìkọ̀lé. Ó dẹ̀ ń sọ tó ń ṣẹlẹ̀ ní ọyẹ́ fún Bẹ́ẹ̀ ni.
Ilé lọ́yẹ́ Oyè Èkìtì.
Ó ló máa bá ọkọ ẹ̀ tó jókòó síwájú ilé. Ó ní kó gbá kókó adìyẹ yẹn fún, kó fi ṣàdúrà fún. Ó lóṣù yẹn, ó ní kò ní mú jẹ.
Nǹkan tó ń fẹ́ á tó lọ́wọ́.
Ó ní tó bá ti sọ, ó ní bẹ́ẹ̀ ni. Ìyá yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀. Nígbà tó máa délé, iwájú ilé náà ló bọ́kọ ẹ̀ tó jókòó. Ìyá dẹ̀ níbo ló ti ń bọ̀? Oníkọ̀lé ló ti ń bọ̀. Ó lóun rí gbogbo babaláwo tó ń dé wá fún ẹnu, gbogbo ẹ̀ ló ń rí. Ó lóun rò pé lóògùn tó fẹ́ fún ẹ tá ní kò lọ lò ní. Ó ní kíkan lẹ́nu wa tí babaláwo yẹn bá kan lé ní.
Kíkan lẹ́nu àwọn méjì ò bá jọ kan papọ̀.
Ó ní kí ló lá, kí ní àkókò adìyẹ? Ó ló ní kó fi ṣàdúrà fún wá gbàdìyẹ lọ́wọ́ ẹ̀, ó fi ṣàdúrà fún yẹn.
ìyàwó ẹ̀
Ìgbà tó máa lóyún, tó máa bí ọmọ, òbí obìnrin, and that was the last child tó ní láyé. Ó sì kọ́ bí àwọn ọkùnrin ọkùnrin, ọmọ yẹn ọjọ́ kan obìnrin tó ní.
Obìnrin yẹn.
Olóyún tó máa kò tí ì lóyún o, ó kàn ṣàdúrà fún ni. Ó gbàdúrà yẹn, ó fi gbé, ó fi lù lórí ẹ. Ó ní oṣù náà ló máa lóyún. Ohun tó bá dẹ̀ ti máa bímọ lóbìnrin wá fi bí.
Bàbá, àwọn agbára yẹn ńkọ́?
So àwọn agbára wọn yẹn
Àwọn agbára yẹn ń kọ́ lé ní.
Àwọn agbára wọn yẹn, tí n bá sọ pé ó wà, irọ́ ni.
Kò sí mọ́.
Kò sí mọ́.
Ha.
Torí n tó fi oògùn wà, n tó fi ń ṣoògùn ni ò sí mọ́. Àbá tí mò ń sọ yìí, ẹ pé mi ti pàtàkì àbá tèmi, àbá tí mò ń sọ yìí.
Á débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ó ní aṣọ kékeré kan. Aṣọ yẹn, tó bá ti fẹ́ lọ sílùú kan, àbó fẹ́ ṣọdẹ lọ, tẹ̀wọ̀n púpọ̀ ló máa ń dẹkùn.
Bẹ́ẹ̀ ni.
Kó tó dẹkùn, ṣe rí ibi tó ti ń dẹkùn yẹn, inú gbó ni. Ọ̀nà méjì ló wọbẹ̀. Tó bá ti tọ ọ̀nà kínní, tó bá ti lọ, ó dẹkùn nìyẹn. Tó bá máa jáde padà, á dèèyàn bọ̀. Kó tó kúrò nílé, ó ní aṣọ kékeré kan. Tó bá ti wọ aṣọ yẹn báyìí, gbogbo àwọn ibi tí wọ́n bá tọ́ ọdẹ sílẹ̀, gbogbo ibi tó mọ̀ yẹn pé wọ́n àwọn tán ti lè mú òun, ó ti máa rí nínú aṣọ yẹn. Kò ní gbàbẹ̀.
Ah ah.
Ó dàbí kéèyàn gbéra ní Ìkẹjà yìí nísìnyí, ó ń lọ sí Lagos Island, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn kò sí bó ṣe ń gba Third Mainland Bridge.
Bẹ́ẹ̀ ni sà.
Third Mainland Bridge yẹn, káwọn kan dẹ̀ ti máa kán ti dẹkùn síbẹ̀ dé, kán ti máa ṣọ́ ńbẹ̀ bọ̀.
Ti dẹ páńpẹ́.
Kóun tó kúrò ní Ìkẹjà, ó ti rí i pé gbogbo ibi tóun máa gbà tóun máa fi dá island, àwọn ọ̀tá ti dúró síbẹ̀ dé òun.
Gbogbo ìyànà òwòrò. gbogbo ẹ̀.
Àbí pé àwọn ọ̀tá ti dúró síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ti máa rí kó tó kúrò ní Ìkẹjà. So gbogbo àwọn ọ̀tá ẹ̀ tán dúró sórí Third Mainland Bridge, tán dúró káàkiri yẹn, òun ti rí wọn, kò ní gbogbo bẹ̀, ó máa bypass wọn ni. Wọn á kàn máa gbọ́ pé ó ti wà ní Lagos Tó ti lọ.
Wọ́n kàn lọ gbọ̀nà jọlá ní gbọ̀jọ́lá, gbogbo apọ́ngbọ̀n gba CMS.
Ohun tó hàn fi kò sẹ́wọ̀n pé àwọn ọdẹ máa ń wá pé kó pa ẹkùn. Ọdẹ tó bá ti pẹkùn láyé àtijọ́, ó ti pọ̀ lórí ẹran ní igbó.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti pẹkùn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa gbé yìí lò káàkiri ni.
Pẹ̀lú jó.
Pẹ̀lú ijó sọmi sì yìí ṣé mọ̀ pẹ̀lú bí bàbá yìí ṣe ní agbára tó, wọn ò rí mú. Tó bá ti wọ aṣọ yẹn báyìí, Ọlọ́run sọ fún lágbára di pé ọjọ́ tán bá ti ọjọ́ méjì, nǹkan méjì ní bá ṣẹlẹ̀ tán bá pa. Ó ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ yẹn jẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀. Ìyẹn wá ń sin ẹlẹ́dẹ̀. Ó wá sọ fún pé kó gbẹ́lẹ́dẹ̀ fóun.
Òun fẹ́ pòun láti jẹlẹ́dẹ̀, ìyẹn ò gbẹ́lẹ́dẹ̀ yẹn fún wa, lọ gbẹ́lẹ́dẹ̀ yẹn lóru, ó dẹkùn lọ gbé, kò jẹ́ kó jẹ́ owó gbé sínú àgbàlá ẹ̀. Ìyẹn wá lọ fẹjọ́ ẹ̀sùn ọba ìlú wọn wípé ẹkùn, torí tí ẹkùn bá ti fẹ́ lọ, atẹ́gùn ló máa ń bá rìn. Àsìkò tí ó wọ ọnú àgbàlá ẹni yẹn tó gbé ẹkùn yẹn, ìyẹn mọ̀ bọ̀tí yẹn ò lè yọjú sí. Ìyẹn wá lọ fẹjọ́ ẹ̀sùn lórí ọdẹ. Olórí ọdẹ ìlú yẹn wọ́n á pàrokò sí pé ẹlẹ́dẹ̀ tó gbé lọ yẹn o, kó dá padà. Òun náà pàrokò padà, ó lóun ní dá ẹlẹ́dẹ̀ yẹn padà. Gbogbo àwọn alágbára ìlú yẹn, ọdẹ ní, olóògùn ní ìlú tí mò ń sọ, wọ́n ń pè wọ́n ní Ayégbájú ní ìsìn.
Lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni, bọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Arìgìdì náà ń jẹ́, àwọn náà ń pè ní ọ̀bà lọ́ọ̀bà kó mọ lóra ọ̀fẹ́.
Arigidi.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe tàkókò.
Arìgìdì Èkìtì ó wà. Arìgìdì yẹn náà change orúkọ wọn sí Ayégbájú. Ìlú tó ní oògùn tán ní agbára ni àwọn náà ń pè ní ọ̀bà lọ́ọ̀bà kó ọmọ lóra ọ̀fẹ́. Wọ́n wá pàrokò sí wọn, tó bá ti mọ̀ pé òrì mẹ́kùn lòun, wọ́n ní kó wá lágo kan òru èní.
Àwọn ń dòde.
Àwọn á gbé ẹlẹ́dẹ̀ síwájú ààfin yẹn pé kó wá gbé. Òun náà ó gbàrokò yẹn, ó ní kó máa rí tí ń lágo kan òru èní. Ló bá gbéra. Nígbà tó kú díẹ̀ tó máa wọ̀lú yẹn, ó kún gbogbo wọn lórun, àtòṣó àtàjẹ́ àtòràjọ́nù bẹ̀.
Àsúnfọ́n ti fọ́n.
Ó kún gbogbo wọn lórun bámú. Gbogbo àwọn alágbára ìlú yẹn, àwọn dé ológun pátá ló wà ní tó ń tọ́ ẹlẹ́dẹ̀ yẹn. Ó dẹ̀ kún wọn lórun, ó dẹ̀ gbé, ó dẹ̀ wọbẹ̀, láàrin wọn ló ti gbẹ́lẹ́dẹ̀ yẹn, ó dẹ̀ gbé, ó dọ̀yẹ́. Right, nígbà tí ilẹ̀ mọ́ ní wọ́n bá pàrokò sí ipò ẹlẹ́dẹ̀ tó gbé lọ yẹn pé olóhùn ni wọ́n wá gbé. Gbà tó kún wọn lórun, ó tún padà lọ sí ẹnu òdi ìlú, ó wá lọ bú bẹ́kùn ṣe ń bú ramúramù, ó jí gbogbo wọn kalẹ̀, ó ń dà wọn dà, ó ti lọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó yá, ó ń bọ̀, ó wá mú ẹlẹ́dẹ̀ méjì, bá gbọ́ o, ó wá mú ẹlẹ́dẹ̀ méjèèjì yẹn, ó wá dá padà fọ́ rẹ̀ pé kò ń fẹ́, pé òun fẹ́ kó mọ irú bọ́lọ́n ṣe wọ́n agbára tóun ní ni.
Mo kàn fara mi hàn ọ́ díẹ̀ ni o.
Tó wọ́n bu ẹsẹ̀, gbogbo ẹsẹ̀ tó ń bù pátápátá, ibi tó ń lọ dì sí, wọ́n dá padà fún. Tó léèyàn méje lòun máa pa sí kó nǹkan tó wà fi sílẹ̀. Ó dẹ́lẹ́dẹ̀ padà fún. Tọ́rọ̀ ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀rẹ́ ìmùlẹ̀ ẹ̀ ni. Now ìyẹn wá fẹ́ ṣọdún, ìyẹn fẹ́ ṣe ọdún, ọdún orò ẹ̀ ni o. Torí bàbá tí mò ń sọ yìí, a ní orò kan nílé wa sọmísìn tó ń pè ní àgbo yẹ̀dì. Ilé wa náà ti ń gbàgbó yẹ̀dì.
Lọ́yẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni, àgbo yẹ̀dì tí mò ń sọ yìí, ẹ̀wọ̀n tó máa ń wà lára ẹ̀ ó lé ní 200 lọ́nà 5, over 1,000. 100 èèyàn lọ́tún ló máa ń dì, 100 èèyàn lósì ló máa ń dì. Tó bá ń jó lọ báyìí, ẹ mọ̀ pé mo ní 100 lọ́nà 2 náà máa di ẹ̀wọ̀n yẹn mú. Tí agbára yẹn bá gùn, ibi tó bá dúró sí báyìí, ibi tó bá dúró sí, igba èèyàn tó bá ń fa ẹ̀wọ̀n yẹn kò ní mì.
Ṣé ni?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àgbo yẹ̀dì yẹn ní ayé àtijọ́ ni o. Nígbà yẹn tó bá ń fà lọ́tún, tó ń fà lósì, tó bá ti dúró báyìí, sọmi sì kò ní mira kí 1,000 èèyàn máa fà á, unless tó bá fẹ́rẹ̀ sílẹ̀. So tó bá ti ṣọdún orò yẹn, ọ̀rẹ́ yẹn máa ń wá. Tọ́rọ̀ ẹ̀ náà bá ń ṣọdún orò yẹn, òun náà máa ń lọ. Ọ̀rẹ́ ẹ̀ wá fẹ́ ṣọdún orò ẹ̀, ìyẹn wá invite ẹ̀. Wọ́n dẹ̀ ti ń sọ bó ṣe máa mú. Wọ́n ṣòro yẹn, ó lọ síbi orò yẹn. Bọ̀ kó tó kúrò nílé, aṣọ tí mo ló máa ń wò yẹn, ó ti wò ó, gbogbo ẹ̀ ò jọ̀wọ́ mi lọ. Bàbá mi ló sọ fún mi àtàbúrò bàbá mi. Wọn tó bá ti wá lọ máa sọ gbogbo ibi tó lọ, wọn á sọ pé báyìí níbi báyìí ni. Tó bá nílùú tó bá ń lọ, ibi tó bá ń bá jókòó sí, tó ti dádé sórí aṣọ, tó bá lẹ́ni tó wà lórí ọ̀pẹ tó ń dá ẹmu aṣọ ya ní kó ń wọlé ẹ̀ ní ẹmu ọ̀pẹ ló ń dá lórí gbogbo everything tó bá lọ, bí kí wọ́n ti dárúkọ ni. Nígbà tó máa kúrò nílé, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó ń lọ yẹn, ó ti wò nú aṣọ yẹn, Gbogbo bí wọ́n ṣe ń fi oògùn sínú oúnjẹ, epo pupa àti iṣu àti ìgbá, wọ́n prepare sílẹ̀ dé. Gbogbo bọ́n ṣe ń prepare, gbogbo ẹ̀ ló ti rí. Gbogbo bọ́n ṣe rẹ oògùn yẹn pátá, Ó ti rí.
gbogbo ẹ̀ ló ti mọ̀.
Ó dẹ̀ ká aṣọ yẹn, ó fi sínú àpò ẹ̀. Ó wá pe bàbá Kìlání, ìyẹn àbúrò bàbá tèmi, ìyá ọ̀tọ̀ ló ń bí òun. Ìyá bàbá yẹn wà kékeré, ló wà mú dání, ó dọ̀hún. Wọ́n ṣòro tán, bàbá yẹn wá jẹun. Bàbá Kìlání yẹn, àbúrò dáàdì mi yẹn, gẹ́gẹ́ bí ọmọ dídé, ó lóun ti dìde para pé kóun lọ máa sanwó báyìí. Ó ní bàbá òun ṣe gbá òun ní kò lórí nìyẹn, kó àfẹ́ jẹ ikú yàrá kú dànù. Ó ní kó lọ pé gbòǹ wá. Orí ẹ̀ bá dé, ó ní kó jẹ́ káwọn jọ jẹ iṣu yìí. Àyẹn lòun ti jẹyàn, bóun lè jẹun kó tún máa jẹ iṣu lé lórí. Wàá jẹun oúnjẹ léyìí o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó ní kí ló dé? Ó ní máa ó lóun ti jẹun pé òun lè pé ó láwọn olóṣù oúnjẹ yìí, ó láwọn ìyàwó ẹ̀ ní. Ó ní kó lọ pọ̀ wá, mẹ́ta ni wọ́n. Bá dé, ṣé ẹ̀ ń lẹ oúnjẹ yẹn nìyẹn? Ó ní kó mú iṣu yìí, kó fi kan epo, kó jẹnu ẹ̀. Ó ní tàn bá ti jẹnu ẹ̀, ó lóun ò lè jẹ. Ó bá di wàhálà. Èyí tá à ń sọ yìí, ó di lọ́ba ìjì sùn. Ó bá di rò, ṣé ẹ̀ ń lẹ oúnjẹ yẹn nìyẹn? Wọ́n bá pàṣẹ fún wọn kẹ́ ẹ jẹ oúnjẹ. Wọ́n ṣá fọ́ sí wọn. Wọ́n ṣe é mú iṣu yẹn báyìí, tán fi ń kan epo báyìí, tán fi sórí ẹnu wọn báyìí, láti àwọn wọn dénú báyìí, ó dẹ̀ sè lẹ́sẹ̀kẹsẹ̀. Bí epo yẹn ṣe ń kan wọn báyìí, ó ń sèkẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Ọjọ́ ìná kú àmọ́. You can see the power, right?
Bẹ́ẹ̀ni.
Now, the second time tó tún target ẹ̀, wọ́n pàrokò sí, wọ́n pèlú kan ní Àrè.
Lẹ́kìtì náà.
Bẹ́ẹ̀ ni, lẹ́kìtì, Àrè Èkìtì ni. Ó ti máa ń lọ bẹ́ẹ̀, wọ́n máa lọ ń dà wọ́n láàmú. Wọ́n wá pàrokò sí, wọ́n tó bá ti mọ̀ pé òrí mẹ́kùn lòun, wọ́n tó bá ti di òru èní, wọ́n láwọn fẹ́ kó máa bọ̀ wá sínú, kó wá pàdé wọn nínú igbó. Unlike before, tó bá ti ń lọ bẹ́ẹ̀ yẹn, tó bá ti wọ aṣọ yẹn, gbogbo ibi tán ti tọ́dẹ sí, tán ti ṣe everything, gbogbo ẹ̀ ló ti rí. Gbogbo ibi tán fọkàn sí yẹn, kò ní gbàbẹ̀, ọ̀nà mi ló má gbàyọ sí wọn. But agbára gun mú, ayò ló ń ta lọ́wọ́ ńgbà tán mú àròkàn yẹn lọ́dọ̀ ẹ̀. Àrò ayò ló ń ta. Ńgbà tó dòru, bó ṣe yíra padà ni ó dẹkùn. Aṣọ tó yẹ kó wọ̀, tó yẹ kó wò, Láti kò wò ó.
kò wò ó. Wọ́n gbàgbé ni àbí wọ́n mọ̀ wọ́n wò ó?
Agbára ni, agbára ni. Ló bá lọ dẹkùn, ló bẹ́ gìjà gìjà gìjà. Ẹ̀pẹ́ kùn máa atẹ́gùn ló máa ń bá rìn. Ṣe bó ṣe ń bẹ́ gìjà yẹn, gbogbo àwọn ibi igbó, gbogbo àwọn tó rí àwọn igbó tó wà káàkiri, wọ́n ti gbẹ́ kòtò síbẹ̀ káàkiri tó wọn ò mọ̀. Bíbẹ́ tó máa bẹ́ báyìí, inú kòtò ló bẹ́ sí. Àwọn dẹ́tẹ̀ ti yí gbogbo bẹ̀ká, wọ́n bá da ìbọn bò ó, wọ́n pa á. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n wá pa á, wọ́n wá gbé lọ sínú ayéré. Tí wọ́n bá ti pa ẹkùn, wọ́n máa ń ṣètùtù ẹ̀ ní. Wọ́n dẹ̀ kí ń lanú ẹkùn lọ́sàn-án, òru náà máa ń lanú ẹkùn.
Kò ṣeé là lọ́sàn-án.
Òru náà máa ń lanú ẹkùn, torí eṣinṣin tó bá ti bà lé ẹkùn, kò gbúdọ̀ bà lé èèyàn, ẹ̀tẹ́ ni. Òru náà máa ń lanú ẹkùn.
Títí dòní.
Bẹ́mi ṣe gbọ́n nù tàn nìyẹn, táyé dẹ̀ máa fi parẹ́. Tó bá ti lanú ẹkùn, ẹ̀dọ̀ ẹ̀ is the highest poisonous material in the world.
Ẹ̀dọ̀ ẹkùn.
Ẹ̀dọ̀ ẹkùn, tó bá yọ, ó lè run gbogbo àgbáyé. Ẹ̀dọ̀ ẹkùn kékeré báyìí, kékeré ni o, kó má dàbí atari, tó bá jù sínú omi, omi yẹn tí 1 million èèyàn, 1 million ni mo pe Tó bá mu omi yẹn, ẹ̀dọ̀ wọn máa sè ni.
tó bá mú.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀dọ̀ ẹkùn.
Wọn làwọn olóògbóni ṣe máa ń sọ pé àpènà ọ̀dánìkan jóhun ẹkùn.
Apènà.
Ọ̀dánìkan jóhun ẹkùn.
Ọ̀dánìkan jóhun ẹkùn.
Oríkì ni wọ́n kàn fi fún lágbára ni.
Bó ṣe lágbára tó.
Bẹ́ẹ̀ ni tìyí, wọ́n tún máa ń kí àwọn olúwo náà bẹ́ẹ̀. Kékeré báyìí. So gbogbo agbára ẹkùn láyé tó fi ní agbára, inú ẹ̀dọ̀ ẹ̀ ló sodo sí.
Are you getting me right now?
Àgbọ́yé bàbá, àgbọ́yé bàbá.
Tó fi ń fò jìjà, tó fi ń pẹran, tó fi wáìdì yẹn. So tó bá ti pa, ẹ̀dọ̀ ẹ̀ náà máa kọ́kọ́ yọ, wọn lọ tọ́jú ẹ̀. Tó bá ti yọ ẹ̀dọ̀ ẹkùn, kò sí, it's empty.
Kò sí nǹkan kan mọ́.
Kò sí nǹkan kan mọ́.
Gbogbo èékánná ṣọ̀bọ̀lọ̀, gbogbo àhà kéèyàn búra múra.
Kò sí, ó ti lọ, kò sí nǹkan kan, empty ni. It's just like kéèyàn kú nísìn. Ṣe mọ̀ pé the physical body ló máa ń kú sílẹ̀, ló máa ń wà.
Ẹ̀mí ti lọ.
Ẹ̀mí á ti lọ.
Ẹ̀mí ti lọ.
Are you getting me right now?
Àgbọ́yé sir.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí. So ńgbà tó wá di ẹkùn, I mean, nígbà tó wá pa lóru, wọ́n gbé sínú ahéré against òru ọjọ́ kejì, ipò máa wá la inú ẹ̀, wọ́n á ṣe ètùtù ẹ̀, wọ́n á ṣe everything. Tó bá ti pa ẹkùn, wọn ń dárúkọ ara wọn nídìí ẹkùn. Wọ́n máa tó bá ti pẹkùn bẹ́ẹ̀, wọ́n á di ojú ẹ̀. Bó ẹkùn ò kí ń dijú, ó máa ń lajú ni. Ìtòrí ẹ̀, tó bá ti pa ẹkùn bẹ́ẹ̀ yẹn, wọ́n á di ojú ẹ̀, wọ́n á di, wọ́n á lọ gbé síbi kan kó tó pọ́n máa la inú ẹ̀. Tó bá ti lanú ẹkùn tó máa ń gbé yí ìlú káàkiri. Tó bá ti lanú ẹkùn tó ti yọ ẹ̀dọ̀ ẹ̀, Eṣinṣin 1 million kò bá àbàlẹ̀ lára, tó bá bàlẹ̀ èèyàn, Kò ní mí nì, kò sí nǹkan tó máa ṣe yàn.
Wọ́n ti yọ oró yẹn kó ń bẹ́ẹ̀. Kò ṣe nǹkan kan.
In the process of pé wọ́n lọ wá àwọn nǹkan tó máa fi ṣètùtù ẹ̀ kan tó lanú ẹ̀, ṣé o ń gbọ́ Yorùbá mi?
Bàbá.
Ọ̀rẹ́ ìmùlẹ̀, lára àwọn ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ní ni o.
Kì í ṣe ẹlẹ́lẹ́dẹ̀ o.
Ẹ mọ̀ pé láyé àtijọ́, tó bá ti pa ẹkùn, òkìkí ẹ̀ máa kàn káàkiri ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti pa ẹkùn ní, wọ́n ti pa ẹkùn bẹ́ẹ̀. Lára àwọn ọ̀rẹ́ ìmùlẹ̀ tó finú hàn, ìyẹn gbọ́ pé wọ́n ti pa ẹkùn. Ìyẹn wá wò pé ṣé kì í ṣe ọ̀rẹ́ òun ni wọ́n pa yìí? Ó dẹ̀ ti finú hàn ìyẹn, ó ti finú hàn yí pé ìjọkíjọ, ibikíbi tó bá gbọ́ pé wọ́n ti pa òun, yí pé kó má jẹ́ kán la tó bá tí ì lanú òun,
Òun sì lè sọjí padà.
Yí pé kó lọ síbi tí ọ̀gẹ̀dẹ̀ bá wà, kó lọ bẹ́ ọ̀gẹ̀dẹ̀, pé kó má jẹ́ kó gbẹ́bẹ̀ lẹ́nu òun o, pé bọ̀ kíbi tó bá ti gbọ́ pé wọ́n pa ẹkùn, tó bá tí òun bá ti tó bá ti pé òun ni, pé kó lọ bẹ́ ọ̀gẹ̀dẹ̀, omi tó bá ti jáde lára ọ̀gẹ̀dẹ̀ yẹn, kó bù sẹ́nu, kó dárúkọ òun lẹ́ẹ̀mẹ́ta, wọ́n á sọ jí. I'm telling you the reality of the life.
Ṣó wá ṣe bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ wa lọ sí ìdí ọ̀gẹ̀dẹ̀, ó bẹ́ẹ̀ wàá mú oje yẹn. Ìyẹn òde, ìyẹn kàn ní pé kò ń kàn gbìyànjú ni. Kí ló ṣe báyìí tó dárúkọ ẹ̀ báyìí? Orí mẹ́kùlú yìí.
Òrí mẹ́kùlú yìí.
Pípé tó kò báyìí, ojú ọ̀run yí padà ní, ojú ọ̀run yí padà, ojú ọ̀run ṣú bí aró. Pípé tó máa pè lẹ́lẹ́kejì báyìí, àrá bẹ̀ sí sán burúkú burúkú. Pípé tó máa pè lẹ́ẹ̀mẹ́ta báyìí, àrá yẹn sán lẹ́ẹ̀mẹ́sàn-án.
Bàbá sì jí ibi tó gbé sí lọ́hùn.
Gbogbo ọta àbọ̀ yẹn bẹ̀ sí jáde lára, ó bẹ̀ sí jáde lára ẹ̀. Gbogbo okùn tó fi di ara ẹ̀ bí ti bá ó tú dànù, ó yẹ sọjọ́ padà nìyẹn. Ó ayére tó ń gbé sí yẹn, ó go dànù.
Lẹ́yìn àbí lẹ́kùn?
Ní ẹkùn, àwọn nǹkan ti pẹ́, ẹkùn ló wà.
Àwọn ò tí ì yíra padà sí èèyàn.
Aláwo ó níbi tó máa lọ tó dìde èèyàn. Gbogbo bá ṣe páyọ̀ oṣù wà lẹ́kọ̀ọ́ so pípé sí yẹn pé báyìí, ó já padà, ó já padà. Gbogbo àwọn ọdẹ tó ń dẹ̀ ti pa yẹn pẹ̀lú àwọn àmì tó ń rí bójú òun gbàtà máa padà débẹ̀, ayéré ibi tó ń gbé sí yẹn ó ti wó dànù. Ó wà lọ dó sórí igi. Bó ṣe rí pé gbogbo àwọn ọdẹ yẹn ti kóra jọ báyìí, bíbú tó máa bú ramúramù báyìí, ìmí ìsálọ ráúrá tó ń rí mọ́. Bó ṣe gbéra nìyẹn, ó dọ̀yẹ́, ó ṣe wá lọ yẹra padà, torí àgbo méjì làgbo tó ní. Tó bá ti wọnú àgbo kìíní la fi dẹkùn, tó bá ti wọnú àgbo kejì, èèyàn ló má dà. Ìgbà ló ti dẹkùn gbẹ̀yìn láyé tí tó fi lọ.
Wọn ò dẹkùn mọ́.
Nígbà tó máa lọ náà, ọjọ́ 7 ló fi pọ̀ oògùn. Ọjọ́ 7, 7 good days ni bàbá tó bàbá mi fi pọ̀ oògùn.
Èyí tó ti jẹ sára, èyí tó ti wẹ̀ mẹ́wẹ̀.
Ti jẹ tó bẹ̀ sí ìmí wọn ní tó bá pọ̀ nǹkan míì, odidi àyè ọ̀ká, àyè ọ̀ká life á pọ̀ báyìí. Ìmí á pọ̀ ìwo mi àtọ́bẹ̀ apá mi, àmọ́ àwọn ọmọ ẹ̀kọ́ gba ọmọ ẹ̀jọ́. So that is the power.
Agbára ilẹ̀ Yorùbá.
Yorùbá nìyẹn. Ìtorí ẹ̀ tó bá ń wo most of àwọn movies wọ̀nyẹn ní ayé àtijọ́, ó wà nítorí it's real.
Tó ń ṣe ń gbà yẹn. owó ìtàwọn inú kòtò ọ̀run, kòtò ayé nǹkan kan.
Bẹ́ẹ̀ ni mo sọ. Jọ mi It's real. Now, coming to my father, bàbá mi ló máa ń bá bàbá ẹ̀ woṣẹ́. Bàbá mi ó kéré, bàbá mi kéré. Ṣé mo sọ pé ìyàwó mẹ́jọ ló ní?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn ló dẹ̀ bímọ. Gbogbo àwọn ọmọkùnrin tó ní pátápátá tó jẹ́ ọmọkùnrin tó bí, ó wá kó wọn jọ sínú yàrá kan. Ó wá ní igbá, igbá yẹn ó gbé sí orí odó. Ó wá ń pe ọmọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, á ní kó máa wọnú igbá yẹn. Pé Nǹkan tó bá ti rí nínú igbá yẹn, á ní kó máa sọ fún òun.
Kí ló wà kí ló rí? Kán sọ.
Tẹ́ni bá wọlé, á wò, á wò títí, á ní bàbá ń rí kankan, á ní kó máa lọ. Á pe ẹnì kejì, á ní kó wá wò. Àyàn á wò títí, á ń rí kankan, á ní kó máa lọ. Bàbá mi nìkan ló rí nǹkan tó wà nínú igbá yẹn. Sọ mi sì so kó it's natural, it's natural, it's a divine power.
Kó tó wá kàn yín.
Sọ mi sì, it's inborn. Ó ti wo technology táwọn bàbá yẹn ń lò. Bàbá yẹn fẹ́ wo ọmọ tí Ọlọ́run fi ẹ̀mí sí lára.
Tó ń lè fi lélẹ̀ fún.
Tó lè tó tí òun lè tó òun lè fi ibi tákèké òun bá fi kọ́ sí tá a lè lọ mú. I get him right now.
Àgbọ́yé.
Bàbá mi nìkan lórí ó wo títí báyìí. Ah, ọmọ kékeré náà wà o. Ó bá mú rí òun rọ́bà kan kò dáadé sórí oníkó tútù wò. Ah, olóhùn ró ìyá kan nájà, á ní kó tún wò. Ah, òun rí àgbẹ̀ kan kò wà lórí oge kẹrin dá ọ̀pẹ. A ní kí ló tún rí?
Gbogbo nǹkan tó ń rí ló ń sọ.
Bẹ́ẹ̀ ni, a ní kó tún tún wò. A ò bá òun róbìnrin kan kò á lóun róbìnrin kan tó ń bọ̀ wá sínú ilé bíbáyìí. A ní kí bọ́ọ̀ ló ṣe rí, a ó pupa díẹ̀, a ní kó tún máa tún wò. Ó make sure wípé ó ṣẹ̀ṣẹ̀ láti máa kàn to be sure that Òótọ́ ni.
nǹkan tó ń rí yẹn lóòótọ́ ni.
Are you getting right now?
Bàbá, mo ń tẹ̀lé yín sà.
So gbogbo àwọn ọmọkùnrin yòókù oníkan máa lọ. So bàbá mi ló máa ń wo torí bàbá mi inú ló máa ń gẹ̀, bàbá ni bàbá mi.
iṣẹ́ Lẹ́kìtì.
Lẹ́kìtì. Òun ló sọ fún bàbá mi pé kò gbọdọ̀ gẹrun èèyàn òyìnbó láyé. So, oníṣẹ́ oògùn tó máa ṣe lélẹ̀.
Nígbà tó yá, tó dàgbà, iṣẹ́ tí bàbá ṣe ni.
Bẹ́ẹ̀ni. Kó tó di pé bàbá mi náà tún wá jáde, because ó kéré, ọmọ kékeré nígbà yẹn. So when the father died, he has to travel to different places. Bàbá mi ṣàwo lọ sílẹ̀ Ẹ̀gbá, bàbá mi ṣàwo lọ sílẹ̀ Ìjẹ̀bú, ó ṣàwo lọ káàkiri káàkiri before he now finally settle in Ibadan. 1955 ní daddy mi dé Ìbàdàn, 1955. So bí àwọn agbára wọ̀nyẹn bó ṣe wà nìyẹn. Ó máa ń wà náwọn ìlú kọ̀ọ̀kan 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 tó jẹ́ àwọn alágbára bẹ́ẹ̀ yẹn, you understand? But n tó kàn máa ń dùn èmi jù ni pé àìmákàwé wọn kò jẹ́ kó sí documentation. Most of àwọn agbára ilẹ̀ Yorùbá ló ti lọ torí kò sí àkọsílẹ̀. Àìmásàkọsílẹ̀ kò jẹ́ kó lè ṣe research lé lórí. What is making the Chinese to be greater in traditional medicine today is because they have documentation. And tẹ́ bá wò ó, the Chinese has been in the practice of traditional medicine as far back as 4,000 years ago, before the birth of Jesus Christ. Wọ́n tó bí Jésù Kristu Olúwa wa làwọn Chinese ti ń practice traditional medicine. It's document, it's written.
Tó lákọọ́lẹ̀ gidi.
Bẹ́ẹ̀ ni mo sọ. But ṣé nǹkan àwọn bàbá tiwa, because they don't have the Western education, they cannot read, they cannot write. Gbogbo ohun tó ń ṣe láti inú ìmísí ọkàn wọn ni, gẹ́gẹ́ bí ìmọ̀ ni. Bàbá tèmi, my father cannot read, he cannot write.
Wọ́n sì mú oògùn dáadáa.
Tó pọ̀ jù, tó pọ̀ jù láwọn ọba jàǹkànjàǹkàn. Ọba oyè kan, ọ̀rẹ́ bàbá mi ni.
Olówó Èkó tàná.
Ó bẹ́ẹ̀ ni mo sọ. Ìyá ẹ̀ sàró ni.
Sierra Leone, ọmọ Sierra Leone, ọmọ Sierra Leone guy. Àwọn Sego, wọ́n ń pe family kan ní Sego. Sego yẹn, medical doctor ni Sego yẹn. Àwọn ọmọ ẹ̀ kan wà tó yẹ pé ó ní very serious problem. Are you getting me right now? Nígbà tí oyè kan tó sick in the early 70s, early 70s tó sick, bàbá tèmi náà wá gbé, bàbá tèmi ló tọ́jú ẹ̀.
Olówó Èkó tàná.
Bẹ́ẹ̀ ni, oyè kan Sáadé Sọjá Adérẹ̀mí, ọ̀rẹ́ bàbá mi ni. Olúbàdàn kẹrin, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀.
Tó ń yẹ lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. My father is extremely powerful in traditional medicine, very very powerful. Ṣọ́bí sì yìí, ah, ṣé mo sọ pé mo ní láti kékeré, àwọn ọmọ, nígbà tí ọmọ bá ń lọ bí ọmọ tó ń lọ bí 30, láàrin 30 yẹn, tó ní kálukú tó ń gbé àwo kalẹ̀ pé máa wo àwo yìí, kí ló wà ń bẹ̀, tí gbogbo wọn láwọn ò rí nǹkan kan tó pọ̀ ló dẹ̀ rí, kẹ́ lè mọ̀ pé àṣẹ Ọlọ́run ni.
Ọjọ́ iwájú ẹ̀ máa dára.
You understand me now? You see, but kò sí documentation. Gbogbo tó bá jẹ́ ògùn mi, ibi tí bàbá mi ti ṣàwò jù láyé, Àgọ́-Ìwòyè ni.
Nílẹ̀ Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni, bàbá mi ṣàwò láti Àgọ́-Ìwòyè, wọ́n ṣàwò lọ sí Ìjẹ̀bú Igbó, gbogbo bẹ̀ ló mú mi dé. But the fact is that gbogbo ibi tá à ń dé yẹn, gbogbo oògùn tó ń kọ, èmi ni mo bá ń kọ sílẹ̀. Bàbá kan wà ní Àgọ́-Ìwòyè, that was 1977 tí mo sọ yìí, 1977. I was in secondary school, mo wà ní form 3, 1977. Bàbá mi wá lóun fẹ́ lọ sí Àgọ́-Ìwòyè, lóun fẹ́ ọ̀rẹ́ nǹkan wá bẹ tí òun fẹ́ lọ kí àwa gbéra lọ. Bàbá yẹn, ó lè sọ̀rọ̀ ni, ṣùgbọ́n kò gbọ́ràn. Bàbá tí mo sọ yìí, tẹ bá sọ̀rọ̀ láti àárọ̀ dalẹ́, kò gbọ́, ṣùgbọ́n ó lè sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ clear. Bí mo ṣe ń sọ̀rọ̀ ló ṣe ń sọ̀rọ̀. So gbogbo nǹkan tẹ bá fẹ́ bá sọ, ẹ máa kọ sínú ìwé ni.
Wọ́n sì lè kà á.
Ah, dáadáa, ó lè kà á. So tó bá ti rí, tẹ bá ti kọ nǹkan sínú ìwé, tó bá ti ka nǹkan tó kọ sínú ìwé yẹn, a máa sọ̀rọ̀ jáde, a máa fún ẹ ní èsì tó kọ sínú ìwé. Oògùn ló jẹ́ kétí ẹ di o, àwọn àlùjọ̀nú.
Wọ́n sọ̀rọ̀ sí létí.
Bẹ́ẹ̀ ni, but very powerful. Ó kọ́ bàbá mi ní oògùn kan. Oògùn yẹn, omi ni. Tó bá ti bomi sínú odó báyìí, wọ́n á bomi sínú odó, wọ́n á wá mú oògùn yìí, ó lọ mú jáde inú àdó idẹ ló wà, kékeré báyìí ni. Bàbá Èkìtì ló pè bàbá mi, "Bàbá Èkìtì, oògùn kan wà tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe, mo fẹ́ dán oògùn yẹn wò lójú ẹ̀ lénìí." Wọ́n dẹ̀ lọ gbódò wa, wọ́n dẹ̀ bomi sínú odó yẹn, ó dẹ̀ mú yẹn, ó dẹ̀ mú àdó dẹ yẹn, ó dẹ̀ mú, ó dẹ̀ tọ́ díẹ̀ sínú omi, ó ní kó máa gún omi yẹn. Wọ́n dẹ̀ gún omi yẹn, dẹ̀ dọ́ṣẹ́.
Wọ́n gún omi títí.
Ó di ọṣẹ. Sóde ní bàbá mi béèrè oògùn kan lọ́wọ́ ẹ̀. Oògùn yẹn ní aṣọ kan. Ó wá ní ṣé bàbá mi lè rí? Bàbá mi lóun ò lè rí. Ó lóun àgé díẹ̀ fún lélẹ̀ tó wà lọ́wọ́ òun. Ó wá lọ máṣọ yẹn wá. Ara nǹkan tí mò ń pè sí ni mo sọ pé oògùn wà tó fi ń ṣoògùn ni ò sí mọ́.
Ògùn wà, ṣùgbọ́n tó fi ń ṣe é, ohun èlò ní òsì.
Bẹ́ẹ̀ ni, owó ilẹ̀ kò sí mọ́. Ó wá lọ máṣọ yẹn jáde. Ó wá ní kí bàbá mi mú dání báyìí, nígbà tí a mú kínní báyìí, so kó dìímú, kémi náà dìímú, kí wọ́n á ní kó bá aṣọ yẹn, gbogbo ẹ̀ òjò báyìí lọ, kékeré òjò báyìí lọ. Ó ní kí bàbá mi dìímú, bàbá mi dìímú náà dìímú létí.
káwọn Dìmú létí.
Ó wá ní kí bàbá mi, wọ́n wá bọ́ síta, wọ́n wá ń fà lọ bíi wọ́n ṣe ń fa aṣọ yẹn, bẹ́ẹ̀ la aṣọ yẹn dẹ̀ ń gùn. Bọ́n ṣe oníkàbá oní bọ́n ṣe ń fà, ó dẹ̀ ń gùn, ó dẹ̀ lọ lọ bẹ́ẹ̀. Ó ní bàbá mi, ó ní kó máa ní padà bọ̀. Bàbá mi ṣe ní padà bó ṣe ń padà bọ̀, aṣọ yẹn tó kárí wọnú padà.
Ó wá káwọ́ padà. Bíi tepurúlù táwọn kápẹ́ńtà ń lò.
Bẹ́ẹ̀ mo sọ, gbogbo aṣọ yẹn òjò ká mi lọ. Gbogbo aṣọ yẹn, ó dàbí aṣọ wájì ní gbogbo òjò ká mi lọ. Ó ní bọ́n ṣe ń fà báyìí ló gùn lọ tó lórí à ń gùn lọ, ló ń gùn lọ. Ó ní bàbá Èkìtì, ó ní máa sún padà bọ̀. Bó ṣe sún, bó dẹ̀ ṣe ń ṣe, aṣọ yẹn dẹ̀ tó ń kárí wọnú padà.
Agbára Yorùbá ni.
Ó wá gé díẹ̀ nínú aṣọ. Níbo ló ti fẹ́ rí yẹn?
Mọ́ báyìí.
So ara àwọn the mystery behind the traditional medicine, because gbogbo tá à ń sọ yìí is about traditional medicine. Inú traditional medicine náà ni herbal medicine ti wá.
It's a family. Traditional medicine is like a family name. It's a compound name. Gbogbo tá a ti ń sọ yìí, voodooism is part of an African merism. Are you getting me right now? Scientifically, you might not be able to prove it, but it happens.
Ó ṣẹlẹ̀, ó wà.
It's real.
Tí wàá ń bí bàbá káwá
Kí ló mú tó máa pè èèyàn láti bíbá yìí nísìn, ẹni tó wà lamẹ́ríkà, tó máa pè é, tá a sọ pé kó tó dijọ́ 7 ní
Àwọn fẹ́ rí Nàìjíríà.
Wọ́n fẹ́ rí tádẹ̀dẹ̀.
Atẹ́gùn yẹn á kàn lára, yóò sì gbọ́.
Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kanra gi lóko.
Bàbá ìjà bá wọn tí wọ́n wà káàkiri àgbáláyé sọ̀rọ̀ pé tó lé ní a sọ pé ẹ máa gbádùn wa dáadáa. Ẹni tá a mú wá, ẹni tá a gbé wá, àgbà ọ̀jọ̀gbọ́n ni wọ́n nínú ìṣègùn ìbílẹ̀. Mo sì lérò pé gbogbo náà ni à ń gbádùn bí kinní ọ̀hún bó ṣe ń sẹ́lẹ́ńsẹ́ tí wọ́n ń fún wa lọ́kọ̀ọ̀kan èjèèjì. Bàbá, ìgbà wọlé náà wà wọnú kinní? Ọdún wo lẹ wọ̀ ọ́? Bó lẹ ṣe wọ̀ ọ́?
Ẹ ṣe gan. You see, ìrìn àjò tèmi gẹ́gẹ́ bí bàbá tó bí mi,
Now,
bíbí tán bí àwa, wọ́n bí mi tí mo gbọ́njú bá ìṣègùn.
Nínú ilé ni?
Ilé ni tí mi rí láti kékeré. Bóyá ni mo ṣe pé ọmọ ọdún 6 tí bàbá mi ti máa gbé ọlọ lé mi lọ pé, "Yá Akin, yá máa lọ gún, máa lọ gún kinní yẹn lórí ọlọ." Are you getting me right? Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, nǹkan táwa gbọ́jú bá nìyẹn. Bàbá mi ò ṣe, kì í ṣàgbẹ̀, because bàbá mi sọ kankan fún mi. Ó ní bàbá òun sọ fún òun wípé òun ò gbúdọ̀ wọnú oko lọ pé òun dá oko, àbí pé òun fẹ́ máa lọ dá oko iṣu àbí kòkó. Bàbá mi ní ijọ́ tí bàbá òun sọ fún òun wípé jọ́kíjọ́ tóun bá ti dábàá ẹ̀, tóun wọnú igbó, tóun lọ ń dá iṣu oko, tóun lọ ń gbin kòkó, oníjọ́ Oníjọ́ ẹ̀ ló máa ṣìrí.
Gbígbá kí gẹ̀gẹ́.
Bàbá mi ò lóko, bàbá mi ò ní kankan, iṣẹ́ ògùn yẹn ni níta gbọ́dọ̀ bá nìyẹn. And what giving that inspiration was that ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa dúpẹ́, ẹ máa rí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn adájọ́ ìlú, àwọn justice.
Nìbàdàn?
Yes, níbi tí bàbá mi wà, from different places, àwọn adájọ́ ńlá, àwọn adájọ́ ńlá, àwọn adájọ́ gidi, àwọn lawyers, àwọn lawyer tó lórúkọ nígbà yẹn. You see them, they come to my father, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ṣe bẹ́ẹ̀ nìkan ló wá gbé bàbá mi torí oyè kan ní in the 70s. Wọ́n dẹ̀ nígbà tí bàbá mi, aṣọ tó wọ̀ sọ́rùn nígbà tó wọ́n ti oríṣiríṣi, ó ní kó lọ sọ́jà kan lọ wọ́ dídí ejò ààyè. Wọ́n dẹ̀ wá dé Òyìnbó náà, ti rí òyìnbó. Wọ́n dẹ̀ gbé dé báyìí, ó dẹ̀ mú ejò yẹn, ó pa àjọ sí, ó pa àjọ sí, ó dẹ̀ karubutu, ó gbé sínú sásùn, ó bu ògùn sí. Wọ́n dẹ̀ gbé sórí alẹ̀, orí alẹ̀ náà ti ṣàṣejẹ́ wọn gbé kaná. Ó bá ilẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ ló ṣe àṣejẹ́ yẹn.
Ilẹ̀ sì lana.
Wọ́n gbà tó ń gbé sàṣùn yẹn, wọ́n gbé sórí alẹ̀ pẹ̀pẹ̀, ó bá ilẹ̀ yẹn sọ̀rọ̀, ilẹ̀ ló bẹ̀ sí ṣe ọbẹ̀ yẹn, ló ṣe jiná.
Agbára Yorùbá.
Bẹ́ẹ̀ ni mo sọ dẹ̀ ní kọ́bọ̀ yìí kan bẹ̀ sí jẹ́ agbára ni wọ́n yẹn. Ẹni tó wá gbé bàbá mi ó ní Olúwo, Olúwo Èkó ìgbà yẹn ni. Those are the powers behind the traditional spiritualism medicine. Now, nígbà tá a wá wọnú ẹ̀ láti kékeré, abẹ̀sí ṣe bẹ̀ sí wò. Ṣé mo sọ nǹkan kan? Mo ní bí bàbá mi bá fẹ́ kọ oògùn kan sínú ìwé, ibi ni màá bá kọ́.
Bẹ́ẹ̀ ni.
Even while I was in the primary school, tí mo wà ní primary school, bàbá mi á gbé ìwé fún mi, "Akínwá, ó yá, máa ka ìwé yìí." Tó bá ti ń bá ka oògùn míì fún, a ní kí a ní ó lè mú báírò àfagilé, a ní kò alẹ́ yóò jẹ́. Ní bá ka oògùn míì, alẹ́ lè jẹ́. Bàbá mi dẹ̀ lélẹ̀, tó bá rán ẹ lọ́jà oògùn, bàbá mi ọjà mẹ́ta ló máa ń ná. Anájà Agbeni, anájà Ọ̀rànmíyàn àti Bòdè àtọjà ọba. Ọjà mẹ́rin tó máa ná nìyẹn.
Nìbàdàn.
Nìbàdàn. Tí bàbá mi bá fẹ́ ra ọjà tó máa kún Ghana must go márùn, ẹ ṣáà bí Ghana must go tóbi tó yẹn, Tí bàbá mi bá fẹ́ ra ọjà tó máa kúnnú Ghana must go márùn, òun agbárí agbárí ló ti máa sọ. Bàbá mi ò mú ìwé dání pé kò ṣe rí, mi ò rí rí. Tí bàbá mi bá dẹ̀ rán ẹ níṣẹ́, tí bàbá mi sọ pé Akin wá bíbà yìí, ó yá, wá lọ sí bòdè àbọ̀rànyàn, lọ lórí ọká, lórí ejò rágbára wo tó máa sọ bẹ́ẹ̀, wọ́n bí mi dákí kọ́ sílẹ̀ o. Wọ́n bí eré ó wá lè dojú ọ̀nà kó wá lọ wábì kan tó wà sáré kọ́ sí bò níwájú ẹ̀. Wọ́n bí eré ó dẹ̀ gbúdọ̀ ṣíra ọ̀lẹ́ tẹ́ni yẹn bá ta fake fún ẹ, torí pé ntọ́ tà fún ẹ yìí kì í ṣe original, ó lè bẹ́ẹ̀ dé dùn ọjà yẹn pé ntọ́ tà yìí fake ni. Those are the discipline, torí ntọ́ fi kọ́ àwọn nìyẹn. Are you getting me right?
Àgbọ́yé sà.
Ntọ́ fi kọ́ wọn nìyẹn, because ohun tí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí sọnù ó pọ̀. Tẹ́ bá kó ewé egbò, tẹ́ bá kó kalẹ̀ nísìnyí, ẹ pé oníṣègùn mi pé ewé ìkíná ń pè é, egbò ìkíná ń pè é, they cannot identify it.
Wọ́n mọ̀ owó lẹ́ni.
Àwọn àgbà àtijọ́, wọn sábà ra nǹkan lọ́jà. Tẹ́ bá dẹ̀ ra àwọn tó ń ṣiṣẹ́, tó ń ta àwọn wòsíwòsí ń gbẹ̀yìn, àwọn àgbàlagbà ní tó ń ṣe nǹkan oṣù mọ́. Sóbìnrin tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, tó lọ ra gbá, tó rà wó lọ́wọ́ ẹ̀, bó fi ṣògùn, kò ní jẹ́.
Tó ló ti fọwọ́ kan, ó ti bà á jẹ́.
So àwọn bàbá wa tó fi tẹ́ wọn ni pé tó bá mú ọ dénú gbó, tó ń fi ewé hàn, egbò hàn wọ́n, wọ́n ti mọ̀ ọ́, kì í ṣe pọ́n kọ́ sílẹ̀.
Ó ti wà ní ara.
That is the mentality. So discipline yẹn làwa ní. Now, acquire the knowledge, because traditional medicine, herbal medicine is a knowledge you acquire from one person to the other. Yàtọ̀ sí pé bóyá èyí tó lọ kọ́ ní school. Now, nígbà tá a wá ń ṣe mọ̀ láti kékeré, mò ń fọkàn sí ṣáṣẹ everything, torí gbogbo the rudiment of traditional medicine from it, the practicability of it, mo mọ̀ jù 100%, torí tí mo gbọ́njú bá ní.
Nílé.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa jóògùn ní o, wọ́n máa gún ògùn ní o, wọ́n máa ṣe gbá ní, wọ́n máa ṣe everything. Mi ìjọmọ ọdún 10 lọ, bóyá I'm at the age of 10 or 15, tí bàbá mi ti máa fún mi lágàdàgodo pé kí n máa dì í, because tí bàbá mi bá ń di àgádágodo, máa dúró báyìí ni, ojúmọ́ ló ṣe máa dì í. Ọjọ́ kan bàbá mi di àgádágodo, àgádágodo méjì ni ó dì í, ẹ máa rò pé télọ̀ ló rán lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So àwa ti mọ gbogbo ẹ̀. So my secondary school education was from 75 to 1980.
From five ní ngbà yẹn.
1975 ni mo wọ secondary school, jáde 1980. Gbogbo àsìkò wọn yẹn, tàbá ti dé jẹ́ mọ̀ pé even right from the primary school, School ọlọ́sàn ni bàbá mi máa ń jẹ́ kí n lọ nígbà tí mo wà ní primary school.
lẹ ti ń ṣe é.
Bàbá mi ò jẹ́ kí n lọ sí school aláàárọ̀, torí àárọ̀ yẹn màá bá ṣiṣẹ́, màá bá gún nǹkan eléyìí tó bá yẹ kí n jó, màá bá jọ, máa jọ lọ, máa ṣe everything. Tó bá di ìrọ̀lẹ́ tí n bá dé náà, iṣẹ́ náà ni kó tó pọ́n wọ secondary school. Now, when I finish in 1980, mo lọ sákùrẹ́. 1981 gangan ni mo á bẹ̀ sí í ṣe oògùn tí mò ń fún àwọn èèyàn. 1981 gangan when I got to Àkúrẹ́. And kí ló prompt mi sí ni pé mo ní ọ̀rẹ́ kan, very good friend of mine, ó wá ní brother kan, brother yẹn ó wá ní problem, ó wá sọ fún mi, mo wá ṣiṣẹ́ yẹn, òkìkí kan, òkìkí kan débi pé bó àti bàbá mi gan máa gbọ́ròyìn mi, ah, ọlọ́mọ yìí gan bó fẹ́ bu omi fún òun láti ní kó mú mi yẹn wò kó tó gbé fún òun ni o. So that was the beginning. From 1981 to 1982, I got an admission to Maiduguri. I went to the Federal School of Fisheries. Mo ṣetán 1984. For that 2 years, owó tí mò ń rí, owó ìṣègùn, owó tí mò ń rí nídìí iṣẹ́ ìṣègùn ni mo fi ń sanwó school mi tí mo fi tọ́ra mi. From that 1982 to 1984, and I settled down in Kano. Kano kan èmi kan ni.
Pẹ̀lú ṣègùn bílẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Lọ́dọ̀ àwọn Haúsá lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni, Kano kan èmi kan ni. Bàbá tó máa ń rọ́ wá sí Ìbàdàn yìí, Bẹ́ẹ̀ ni, Kano náà wà, wọ́n mọ̀ mí dáadáa ní Kano.
Bàbá Muyideen Àjàní Bello. Àjàní Bello.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́mbà gáfárà wọn.
Ní Sanusi Street, Sabongeri, ibẹ̀ ni mo wà from that 1984. Kò sí gbogbo àwọn ọlọ́lá, àwọn sọmọ̀rí tó wà ní Kánò tó mọ̀ mí. I was very small, but Ọlọ́run gbé ní tó lágbára lé sí mi lọ́wọ́. So from there I came to Lagos. 1986 ni mo dé Èkó. So ìrìn àjò yẹn pọ̀ gan, but ṣé mọ̀, nígbà táwa jókòó, tó bá lọ, ẹ wo pàtẹ ìṣègùn tó ń sọ yìí, ọ̀rẹ́ mi ló introduce ìpàtẹ ìṣègùn sí mi. Ìpàtẹ ìṣègùn gangan kọ́ ni mo fi bẹ̀rẹ̀.
Tí a bá wò dáadáa, ẹ ní ìpàtẹ ìṣègùn ìbílẹ̀ kọ́ ni ẹ fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n tí ó gba ẹ̀kọ́ ń gbà yẹn, wọ́n á lè ẹja pàdé, ẹja lọ sí LTV 8, ẹja lọ sí kinní kan. Ìyẹn ń gbà yẹn, bó ló ṣe jẹ́, bó ni àti wáyé ìṣègùn ìbílẹ̀?
Ìpàtẹ ẹ, ibi tí ìpàtẹ ìṣègùn ti bẹ̀rẹ̀ ní in the whole Nigeria for the first time, òun ni NTA Tẹ́júoṣó Channel 7. Wọ́n ti bẹ̀rẹ̀ fún bí ọdún bíi mélòó kan, wọn ò ń pọ̀, wọn ń ju 15 lọ, tí wọ́n bá pọ̀ jù gan ni 15. But ní 1990, ọ̀rẹ́ mi kan wà ń pè ní Thomas Peretu, a jọ kàwé ní Maiduguri ni. Thomas Peretu lórúkọ ẹ̀, because ṣé mo sọ pé gbàtí mo wà school, máa ń ṣáájú fáwọn èèyàn.
Bẹ́ẹ̀.
Now, wọ́n wá fẹ́ ṣe
Ìpàtẹ
international, no, wọ́n fẹ́ ṣe international trade fair lọ́nà Badagry.
Ní trade fair lọ́hùn.
Bẹ́ẹ̀ ni. So ó wá bá mi ní Ṣómolú. Ah, ó ní, "Ayẹni, are you aware that they want to do international trade fair?" Mo ní mi ò gbọ́. Ah, ó ní, "Do you have ₦500 there?" Mo ní yes. Bá fún ní ₦500. Ó bá mi lọ gba form, ṣe everything, ó fill ẹ̀ under Ondo State, because wọ́n ti create Ekiti State Gbà yẹn, ó wá fill ẹ̀ fún mi, ṣe everything, mo wá lọ represent.
nígbà yẹn.
So I'm the only traditional medicine practitioner tó wà ní Ondo State Pavilion.
Lọ́dún yẹn.
Lọ́dún yẹn. So but pavilion yẹn inú la wà, so wọ́n máa wá ń cover wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà yẹn, àwọn LWTV sọ mi sì yìí kò tí ì sí, wọn tí ì di LTV 8, it was WTV then.
Wọ́n jẹ́ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wá ń cover wa occasionally, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So tó bá lè ránṣọ ẹ̀. Now, a lot of people tó bá ti wá, wọn ò tètè locate Èkìtì State, because all the states náà ní wà nínú pavilion, but because of the crowd, àwọn kan tó wá ní start máa nǹkan wá wà, ọmọbìnrin ni wọ́n ń pè ní Ọmọ Ilé Abẹ́lẹ̀.
Ọmọ Èlé Abẹ́lẹ̀.
Ọmọ Ilé Abẹ́lẹ̀ is from Edo State. Ìta ló ń wà. Tó bá ti wá dé, àlàáfíà tayọ, kìnnì kan kìnnì kan.
Ẹ̀yin jẹ́ ń gbà yẹn, kò tí di Yemkem.
Àlàáfíà Táyọ̀ ni mo jẹ́. Àìjọ́ wo ló ń jẹ́ mi kẹ́mu? Àlàáfíà Táyọ̀ gangan ni mo jẹ́ ń gbà yẹn. Tó bá ti wá wá, so a ní, "No, no, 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 that one na small pikin." So ó wá kù 3 days, 7 days wọ́n fi ṣe international trade fair yẹn, 1990. Now, ó wá kù 3 days to end it, ló wá bá mi pé, "Ah, wọ́n máa fẹ́ ṣe ìpàtẹ ìṣègùn ní Tẹ́júoṣó, pé it's purely traditional." Yẹn pé international trade fair yẹn, it comprises of all Àwọn electronics oríṣiríṣi.
Gbogbo ẹ̀yà gbóyà jù ní kálukú ni. Kálukú ni. Bẹ́ẹ̀ni.
So but mi ò ní knowledge pé wọ́n ṣe pàtẹ ìṣègùn kan lẹ́kọ̀ọ́. So òun ló sọ fún mi, ah, the same particular person.
Person.
N bá fún lówó, mo ní kó wá mi lọ gba fọ́ọ̀mù bẹ́ẹ̀. Ló bá gbà, bóyá ₦50, ₦100 ló gba fọ́ọ̀mù yẹn. A bá fill ẹ̀, everything. So ọjọ́ Sunday náà parí international trade fair. Bí mo ṣe kó gbogbo ẹrù mi nìyẹn, ó di Tẹ́júoṣó. N bá gba stand 6, wọ́n fún mi ní stand 16.
Lọ́dún yẹn.
Lọ́dún yẹn, stand 16. Nígbà tó dijọ́ Monday, wọ́n declare ìpàdé ìṣègùn, wọ́n declare open by the chairman of the Lagos State Board of Traditional Medicine. So Lagos State is the first state in Nigeria tó kọ́ máa ní Board of Traditional Medicine. So the chairman of the Board of Traditional Medicine came. Bàbá kan wà ń pè ní Bàbá Bukola Mo gbà, àgbàlagbà ní nígbà yẹn, ń gbé Mushin, is late. Wọn náà wá ń declare. Gbogbo stand tó wà ń bẹ̀ àjù 20 lọ, total number of stand. Ẹni tó gba stand 15, Àjàṣẹ́ Pokípokí ni. Ẹni tó máa ń gba stand one, Dr. Savage ni, Awish of Lagos.
Awish of Lagos.
So èmi tí mo ti ìgbà tó di ìjọ Monday wọ́n máa gbé kámẹ́rà déwájú mi. Ṣe mọ̀ gbogbo àwọn stand tó ń lọ yẹn, stand one ṣe máa record ànínú wọ́n pe máa kan ní Babaniji, òní team àwọn cameramen gbà yẹn. Nígbà tó dọ́dọ̀ mi, stand 16, ṣó máa record? Ah, mo ní mo máa record, ìṣẹ́jú 5 péré ni o. Ah, mo ní èlò ní ₦500. Àwọn gbogbo owó tá a pa ní International Trade Fair, mo ti bá àwọn ọmọ ṣe mítì pé wá owó yìí, àwọn ọmọ tó bá ṣiṣẹ́ ní ọgbà yìí ní kẹjá fún ìyókù owó yìí, ẹ jẹ́ ká máa kó lọ sí Tẹ́jú Oṣó.
Trade fair lọ́hùn.
Gbogbo owó tá a pa ń gbà as at that time, owó tá a pa ń gbà yẹn lọ bí 40,000.
Ẹ pawó náà.
Yes, ẹni tí ò lè rìn á ní kó gbé òun lọ sí International Trade Fair, kò rí iye rí dáadáa bí eléyìí, ibẹ̀ máa dàbí ọjà. Ṣé mo kò àní táwọn LTV bá ti wá, wọn kàn fi kámẹ́rà cover gbogbo abáyé ni, wọn kò sí pé bóyá òun sọ̀rọ̀, but pé àwọn èèyàn ṣe rí wípé, ah, traditional medicine practitioner kan wà nígbà yìí ní Ondo State Pavilion yẹn. Ṣé mo pé each state, if you are from Ondo State, wàá fẹ́ wá sí pavilion yẹn.
Tiẹ̀ ìlú mi náà ti ìlú mi lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni, kò tí dàdàkúdà báyìí. So we made about 47,000 Then I can't forget.
Thousand. Owó sì ni.
Abba.
1990.
We settle àbá àwọn ọmọ tó, because most of àwọn àgbà ọmọ kan tó wà lọ́sítà, àwa mú owó yẹn ní bá déwájú mi, ìṣẹ́jú 5, ₦500. Ah. Mo ní ó yá, ẹsẹ̀ ti kámẹ́rà wọn lówó dà, n bá fún wọn ní ₦500.
₦500.
Gbogbo àwọn stand yòókù yẹn, kò sẹ́ni tó record, èmi nìkan ni. Wọ́n bá déwájú mi, wọ́n bá ní kí n sọ̀rọ̀, n bá kí gbogbo àwọn èèyàn, mo ní mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé o, èmi Àlàáfíà Táyọ̀ tẹ́ ti wá lọ sínú International Trade Fair tẹ́ ẹ̀ rí mi, mo ti wà ní ọgbà Tẹ́jú Oṣó ní Channel 7, ẹ máa bọ̀. My brother, ẹni tí ó lè rí oníkọ́ máa gbóhùn ìṣó ń bẹ̀.
Níjọ́ kejì.
Abba, oh God Almighty, ẹni tí ò lè rìn ó ló yá oníṣó.
Látàrí pé ẹ ṣèpolówó.
The only television méjì náà ń wò ní gbogbo Èkó Number one television tó ń wò lẹ́kọ̀ọ́, Channel 7 Tẹ́jú Oṣó ni number one, followed by LWTV before kó tó change sí LTV 8.
nígbà yẹn.
Are you getting me right? So o fẹ́ o kò máa wò ó lérò bá èmi dẹ̀ sì wà létí mò ń sùn.
Láàárọ̀.
Láàárọ̀ èmi tí mo ti ṣe wàhálà Badagry níbẹ̀ yẹn, mo dẹ̀ gbé Ṣómólú, ojú oorun làwọn ọmọ mi ti wá jí mi pé kísà, àwọn èrò ti jápa sínú ọgbà
Ọgbà.
Èrò tó ń rírí. Èmi dẹ̀ ni ọmọ kékeré láàrin gbogbo wọn, gbogbo àwọn tó ní sàlẹ̀ pátá, àgbàlagbà tó ti bí mi dànù. Kọ́lọ́n bá mi fi ìkẹrẹ, kọ́lọ́n bá mi fi kẹ́ Àlàjì Àjàṣẹ́ Pokípokí.
Allahumma àmín.
Ah, àwọn èèyàn ni wọ́n yẹn.
Bàbá Àjàṣẹ́ Pókí.
Bẹ́ẹ̀ ni, Àjàṣẹ́ Pokípokí olówàlẹ̀, gbogbo stand ojú 20 lọ, 20. The only ọmọ sẹ́yìn tó wà, the only ọmọ sẹ́yìn tó gba stand 19 or 20, ọ̀nà pè ní Tajudeen Alálòkínbà is the only ọmọ sẹ́yìn tó wà mẹ́ngbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti dé láàárọ̀, Alájà Àjàṣẹ́ ló ń bá mi tọ́jú pé ẹ kó sùúrù.
Iṣẹ́ kan lẹ́yọ̀ ń ṣe.
Ẹ ibi ìfẹ́ ni.
Allah akbar.
Tó tún máa bá mi lọ wágàdé wọn. Èmi táwọn jí, mi ò wẹ̀, mo kàn fọnú pàpàpà, mo kò sásọ ni, n bá mú bọ́ọ̀sì ó di Yábà, eré lẹ́lẹ́lẹ́ ó di nàgbà Tẹ́jú Oṣó. Nígbà tí mo rí èrò ọwọ́ mi bọ́ ni.
Kí ni mo tọwọ́ bọ̀ yìí?
Bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nìyẹn. Ọlọ́run wá sóò fún mi ṣe gan-an. Kílẹ̀ ló fà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn ti wá mi lọ sínú
international lọ́hùn.
International Trade Fair ní Badagry, pé àwọn ò rí mi kankan bẹ́ẹ̀ yẹn. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní 1990.
Turning point.
Yes. So ìgbà tó wá di 1991, mo wá plan ẹ̀ dáadáa. The then general manager of NTA was Chief Bọ̀dé Alálàdé. Bọ̀dé Alálàdé òní general manager wọn.
Ní NTA 7 gbà yẹn.
Bẹ́ẹ̀ ni. So when the man saw the crowd, ah, because wọ́n ríru gbogbo àwọn bàbá tí mo bá mẹ́ pé, ah, níbo wọ́n níṣe ni mo lọ ń fi móòlù ẹ̀ kó àwọn èrò wá sínú ọgbà.
Báwo mo ṣe máa fi mólú ẹ̀? Ọ̀tá pọ̀ lóríṣiríṣi.
Báwo ṣe wá survive rẹ̀ láàrin wọn?
Ah,
Torí pé story kan náà tún yẹn.
Ẹni tọ́lọ́run fi tì mí, èèyàn dáadáa ni.
Bàbá Àjàṣẹ́ pokípokì.
Àjàṣe pokípokì, ó gba stand 15. Ẹni tó gba stand 14, right, wọ́n ń pe mo ti gbàgbé orúkọ obìnrin yẹn, òun náà very nice person sí mi, right? Then bàbá kan wà, wọ́n ń pè ní Ajígbọ́torí. Sọ mi sìn, bàbá yẹn mọ side ọ̀nà, ó dàbí side ọ̀nà sẹ́yìn náà ni wọ́n ṣá, ọ̀nà wà ń bẹ̀. Then Tajudeen Alálùkíńbà.
Ọmọ Ìṣẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, tó bá ti bẹ̀rẹ̀ pàdé mi, tó máa ń ṣe pàdé mi gan, òun ló máa lọ tú wọn ká nípa pé á ní ẹ̀fà láfíà àtàwọ̀ sílẹ̀, gidigba òsílẹ̀kùn, ẹni tó lọ bá fún ní kọ́kọ́rọ́ ẹ̀ ní o. Ẹnu ẹ̀ mo ti gbòwe yẹn.
Òun náà dúró tì yín.
Ó ní gidigba òsílẹ̀kùn, ẹni tó lọ bá fún ní kọ́kọ́rọ́ ẹ̀ ní àlàáfíà àtàwọ̀ ló ní sáà yìí, ẹ gbà fún ẹ ti ẹ bá bírú ẹ̀ dànù, kò sí tó kàn yín. Níbi tọ́tẹ̀ yẹn lè dé, bàbá mi ń gbà tó máa padà wá ní the following year, àlàáfíà táwọn ló gbé sí sáńbọ̀ dọ̀dọ̀ ẹ̀.
Òun náà ń jẹ́ àlàáfíà táyọ̀.
Wọ́n dìtẹ̀ mi dé pé wọ́n lọ bá Bọ̀dé Alálàdé ipe stand tán fún mi yẹn, ipe ilẹ̀ ẹbẹ̀.
Ẹ ti rí nǹkan mọ́.
Mọ́ bẹ́ẹ̀. Àwọn NTA wọ́n bá dẹ̀ ṣe meeting sọ mí sí yìí, Bọ̀dé Alálàdé bá pe gbogbo àwọn staff NTA, ó bá wọn ṣe meeting. Àwọn Prince Adétúkàsí, ọmọ Èkìtì nìyẹn, máa yìí marketing manager wọn, wọ́n bá náà fẹ́ wá check ọ̀dọ̀ mi, and they came. Gbogbo ilẹ̀ ọgbà Channel 7 Tẹ́jú Oṣó, wọ́n tà ẹ̀ ni. It's a third, all the lands were Third ni.
títì ni.
Wọ́n dẹ̀ ní kí gbogbo ẹrù oníkàkó jáde stand, kò síbi tá a gbẹ́. Now Bola Lalade now advised me that the best thing for me is to book more stand. Ṣé stand 16 ni máa ń lò? Ó wá ní kí n Bẹ́ẹ̀ ni, ó wá ní kí n fi ṣe stand 16, 17 to 18.
ní following year.
So stand mẹ́ta ni máa ń gbà, stand méjì ni máa ń kó èrò sí, stand kan ibẹ̀ la ti ń consult. Nígbà tí èrò pọ̀, in fact, àwọn ọ̀rẹ́ mi tó ń jẹ́ oníṣègùn méjì, mo gbà wọ́n tira. So àwọn mẹ́ta la máa ń consult at the same time nínú stand mi. The crowd was heavy. Now that very year, 1992, ni mo wá bẹ̀rẹ̀ television program. And ṣí Bọ́dọ̀ Lálàdé, kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ níbi tó wà lóde ọ̀run.
Àmín.
Is the one that called. Ah, ó ní àlàáfíà táwọn mo ní sà. Ó ní, "You are doing a very great work." Ó ní ṣé mo mọ̀ pé ní ọgbà láwọn wà? Ó ní, "I've never seen anybody that comes back and report pé ah, ìgbà ni àwo ni pé report tó ń gbà tó ń gbọ́, ó wà very positive." Pé wọ́n advice mi pé kí n má kàn fi program yìí sí ìgbà tí n bá ń ṣèpàtẹ nìkan. Ó ní kí n try, ó lóun á fún mi ní 30 minutes air time.
Ibi tí promo rédíò tẹlifíṣàn ti bẹ̀rẹ̀ nìyẹn.
So ní 30 minutes air time yẹn, ó ní màá lè mọ bí mo ṣe máa ṣe program. So ó wá fún mi ní 30 minutes. So 30 minutes yẹn, wọ́n máa ń gbé ní network program is between 9 and 10. Aago 9 alẹ́ náà máa ń bẹ̀rẹ̀ network, wọ́n á parí ẹ̀ ní 10. Tí wọ́n bá ti parí ẹ̀ ní 10, 10 to 10:30 máa fi ń ṣe ní every Tuesday, right? So I now started the program in 1992. So 1992 gangan ni mo wá bẹ̀rẹ̀ television program pẹ̀lú àwọn ajílẹ̀yẹ, but 1991 ni mo ti máa ń sọ̀rọ̀ lórí NTA. Tí o nísìnyí, so gbogbo program tí mò ń ṣe yẹn, tí mo lè ṣe recording like five or six, wọ́n máa repeat ẹ̀. So Bọ̀dá Ládé wá sọ pé ó ní I should try to look for a program that will educate, pé program tí mò ń ṣe yìí, ó fẹ́ jọ mọ́ program táwọn kan ti ń ṣe Bí irú máàlù tó wà ní Kétu yìí, ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́.
tẹ́lẹ̀. Jàbárù.
Abduljabar, àwọn alájà kéwúlà, àwọn oko oṣù ọkọ̀ àjẹ́, àwọn àjọ̀nú bẹ̀rù, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wípé ó ti jọmọ́ program wọn, pé I should look for a program that will educate, because òun rí i pé I'm enlightening.
Kí lẹ wá ṣe?
Mo wá pe àwọn ajílẹ̀yẹ pé, "Aláàjì, mo ní àwọn program kan tí mo fẹ́ máa ṣe, èmi á sọ ìtàn ẹ̀ fún yín, ẹ̀yin á wá lọ educate ẹ̀."
Wọ́n á sọ di fíìmù.
Bẹ́ẹ̀ ni, like a lè fẹ́ mú a topic now, infertility, àìrọ́mọbí. Kí ló ń fa àìrọ́mọbí?
Láàrin ọkùnrin àtobìnrin, both in the physical aspect and in the metaphysical aspect. Màá wá sọ fún wọn pé àìrọ́mọ bí obìnrin mi wà, gbogbo all the medical reports ló favour ẹ̀: no fibroid, no ovarian cyst, no hormonal imbalance, everything is fine, is okay. The kí wá ní ìṣòro ẹ̀? Metaphysically, ó lè níṣòro pé òun á máa béèrè pé ok, nígbà tó bìnrin bá lọ sí hospital tó ń wo gbogbo all the medical reports, tó ń rí i pé kò sí nǹkan tó lè mú tí ò ní pé kó má lè lóyún, then irú obìnrin yẹn, you have to extend to more questions.
Má bímọ.
Irú àlá wo ló máa ń lá? Òun máa ń lálàá ńgbà míì, òun á kàn rí i pé òun lóyún lójú oorun. Ìgbà míì òun á lálàá ńgbà míì, òun á rí i pé òun ṣèkómọ lójú oorun. Ìgbà míì òun á lálàá, òun á rí i pọ́kùnrin ń bá òun sùn lójú oorun. Ṣe pé medical oògùn sí fún yẹn?
Kò lè ràn án.
Irú obìnrin tó bá experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn, excuse, tí ò bá sá eré, ó máa yàgàn kú ni. Ìyẹn kò sí medical report tó fẹ́ gbé yẹn jáde, kò sí lab report tó fẹ́ gbé yẹn jáde.
Google ò lè gbé jáde.
Ọmọ tó yẹ kó máa gbẹ́jọ́ ní ojú ayé ẹ̀, òun ló ti ń gbẹ́jọ́ lójú oorun yẹn. Ọmọ tó yẹ kó máa fún lọ́yàn lójú ayé, òun ló ti ń fún lọ́yàn lójú oorun yẹn. Tóbìnrin míì bá ti lálàá pé ọkùnrin kan bá òun sùn, gbogbo ìbásùn tó bá ní pẹ̀lú ọkọ ẹ̀ is useless. So àwọn ajílẹ̀ yà wá lọ document ẹ̀ as a film. Are you getting me right now?
Wọ́n tẹ̀lé ìsà.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, àtúnṣe àwọn other program míì lóríṣiríṣi, mo tún ṣe.
Báwo ni ṣe ń ṣe nígbà yẹn? Báwo ṣe ń lò ó? Agbóhùn náà ń lò ó sí dẹ́ni, kí sì ni àwọn èèyàn sọ? Ṣáwọn èèyàn tiẹ̀ tẹ̀lé?
Ah!
Ṣó dowó, ṣó dọ́là?
Mo máa ń kọ, my consultation is from 10 a.m. Tí n bá ti bẹ̀rẹ̀ consultation láago 10 àárọ̀, mo máa ń consult wọ 12 midnight.
Lójoojúmọ́?
Lójoojúmọ́. At least before 11, ó pẹ́ jù nìyẹn o, ó pẹ́ jù.
Láàárọ̀,
láàárọ̀, wọ́n á ti gba káàdì dórí 400.
Látàrí pé wọ́n ti wéré.
Sọ mi sí ìgbà míì títí aago 9 láàárọ̀, àwọn ọmọ mi ti gba nọ́mbà dé 400. Tí n bá ti dé, tí n bá ti lè wọlé báyìí, ìgbà tí crowd pọ̀ jù, mú láti sá kúrò ní Ṣómólú, mo lọ ń gbé St. Finbarrs.
Lánàá ló ní kẹ́ fi ilé lẹ̀ fún ìyàbá o.
Sọ mi sí ẹ́.
Ṣé lánàá ló ní kẹ́ fi, torí mo mọ̀ pé sórí tó wà mí lánàá yẹn náà.
Ah, mo gba gbogbo lé ní gbogbo àdúgbò títí èrò ní kí n tó jí láago 5 dájí ní 5 a.m. gan, àwọn èrò ti kún ní gbogbo passage, everything. I have to move to Ṣómólú. Tí mo máa fi dé, máa ń dé ọ́fíìsì ní nǹkan bíi 9:45, torí 10 máa bẹ̀rẹ̀ iṣẹ́. Tí bá ti dé pé how many people ló wà on ground, wọ́n lè sọ pé wọ́n ti gba káàdì lórí 450 something, 400 and something. Èrò yẹn ti pọ̀ jù because kò sí irú ẹ̀ is number one. Then wọ́n rí i pé reality ni nǹkan tá à ń sọ, iṣẹ́ tá a máa fún wọn confam ni.
Ẹ̀rí sì wà.
90% àwọn nǹkan tá à ń ṣe ń gbà yẹn, 90% to 95% of my practice in those years is purely on spiritualism. Mo ṣe program kan, tẹ́sọ̀ náà pé program yẹn. Àwa aláàjì wa ń béèrè lọ́wọ́ mi pé kí ni wọ́n ń pè ní tẹ́sọ̀.
Alhaji Ajílẹ̀yẹ.
Aláàjì Ajílẹ̀yẹ, pé kí ni wọ́n ń pè ní tẹ́sọ̀. Ṣé n pẹ́ Aláàjì Ajílẹ̀yẹ náà, ó kàn àwọn eré kòtò ọ̀run làwọn Abduljabar wọn, ṣe n pé wọ́n lò ó pé in terms of drama, èmi ni mo lò wọ́n in drama in relation to the subject of the topic tá fẹ́ discuss. Gbogbo tí mo mi sọ̀rọ̀ kì í ṣe 5 minutes ní.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn.
Nígbà yẹn, gbogbo tí mo fi sọ̀rọ̀ ju 5 minutes. Tó ń bá ti ṣe drama yẹn for 20 minutes, màá kàn sọ̀rọ̀ fún ìṣẹ́jú 5. Excuse. Mo ṣe program tẹ́ṣọ̀ yẹn pé kí ni wọ́n pè ní tẹ́ṣọ̀. Ọkùnrin ló bá wí, kò bóbìnrin wí, ó dẹ̀ tún bá obìnrin wí. Mo á sọ fún Aláàjì pé ọkùnrin míì, tẹ́ bá dénú ilé ẹ̀, àwọn oògùn mókòlè tó ní ó tó 100. Tẹ́ bá délé ẹlòmíì, àwọn àgbo oríṣiríṣi nǹkan kan bẹ́ẹ̀ yẹn. The question is that ọkùnrin míì á ní tóun bá dé ta, òun lè ṣe dáadáa.
But tó bá dé inú ilé, kò lè ṣe. Are you getting me like this?
Àgbọ̀yé sà.
Ọkùnrin míì gan, àti inú ilé àti ta, kò lè ṣe, but tó bá dé bòmí, tó bá dọ́dọ̀ ẹlòmíì, á perform, because cases yẹn máa ń pọ̀ níwájú mi tó bá bá wa tó wọlé àná, ah, tó máa dọ́dọ̀ ẹni báyìí, wọ́n á perform, ara wọn á nà dáadáa. Why tó ní problem? Lèmi wá kó yé wọn pé mo ní tẹ̀sọ̀ ni ilé ò kì í ṣàgbo, kì í sọ̀rọ̀ àgúnmu. Gbogbo àgúnmu àtàgbo tẹ̀ mú yẹn, ẹ̀kàn mú dànù lásán ni. Mo á sọ story yẹn fún Alhaji Ajílẹ̀yẹ. Mo ní tẹ̀sọ̀, obìnrin ló máa ń fi sára.
Fi sára rẹ̀ àbí fi sára ọkùnrin?
Màá kàn yan díẹ̀ ni because so deep. Mo wá sọ story yẹn f'Ajílẹ̀yẹ. Ẹ wọ́n kó àwọn àgbà ọ̀jẹ̀ nínú eléré Alhaji Yekini Ajílẹ̀yẹ. Wọ́n wá lọ document eré yẹn, wọ́n wá establish máàlù kan, ó níyàwó mẹ́ta. Inú ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó bá ti dọ́dọ̀ ẹnì kíní, kò lè ṣe. Tó bá dọ́dọ̀ ẹnì kejì, kò lè ṣe. Àwọn ìyàwó méjèèjì yẹn, ìyàwó ni wọ́n. Tó bá dọ́dọ̀ ìyálé, àrẹ alẹ́.
Pátápátá.
Kí ló ń fà á? Ǹjẹ́ ìyálé, nígbà tó ti di pọ́kàn ti ń fẹ́yàwó lé òun, látòrí pé kó lè máa enjoy ọkọ ẹ̀, then àwọn ìyàwó tó fẹ́ yẹn, kó lè má rí tiwọn rò. Ẹ̀ ń pé ọkùnrin tí ò dẹ̀ gbádùn obìnrin kò ní rí tiẹ̀ rò.
Bẹ́ẹ̀ni.
Ó wá lọ ṣoògùn tẹ̀sán. Oògùn yẹn, inú abẹ́rẹ́ náà ṣe sí. Abẹ́rẹ́ ni. Tó bá ti fi abẹ́rẹ́ yẹn sára irun orí, kò jù ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá ti fi abẹ́rẹ́ yẹn há irun orí ẹ̀, tọkọ ẹ̀ bá dé ọ̀dọ̀ ẹ̀, gbogbo iṣan ara ẹ̀ abẹ́ sí dìde ni. Ṣé o sùn?
Wọn àmì bàbá, mo ń gbọ́ yín dáadáa.
Gbogbo iṣan ara ẹ̀ abẹ́ sí dìde, àṣírí pẹ̀lú ẹ̀. Tó bá ti pọ́kùnrin yẹn jáde, á wá lọ mú abẹ́rẹ́ yẹn, á lọ fi há ibì kan.
Ayọ̀
Tọkùnrin bá dọ́dọ̀ igba obìnrin, ara ẹ̀ ò ní le.
Agbára Yorùbá.
Àwọn èèyàn tí mo dá lóhùn lásìkò yìí, wọ́n á lé 2,000 lọ́kùnrin.
Tán nílùú wàhálà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ. So àwọn nǹkan tí a ti gbé jáde in those years of Àlàáfíà Tayọ̀, ó pọ̀ lóríṣiríṣi.
Báwa ló kọjá padà tó wá di Yemkem International?
Tí wọ́n bá wo a wò ó, ṣe mọ̀ irú pàtẹ ìṣègùn yẹn, nígbà tó máa fi di 1990, even nineteen as at 1995, 1993, 1994 to 1995, mo ṣe máa ń consult. Bọ́n nígbà tó yá, mo ti kúrò Ṣómolú, mo ti wá kọ́lé ara tèmi 1995 sí dìmọ̀.
Nídìí iṣẹ́ ìṣègùn náà ni.
Bẹ́ẹ̀, 1995 mo kọ́ my first house. 1995 mo wá kọ́. Ẹni tó bá mi, ẹni tó ṣí ilé yẹn, wọ́n ń pè bàbá yẹn ní Lord Rumens, Chief Ajíbọ́lá Ajíṣọmọ Àlàbí. Bàbá yẹn ló ní Kahara Marbles.
Kahara Marbles.
Bàbá tí mò ń sọ yìí, òun ló mú Total Nigeria Limited wá sí Nàìjíríà 1955.
Olówó ńlá ni.
Bẹ́ẹ̀ ni, òun kan Èkó kan ni. Ilé tí bàbá yẹn ń gbé ní Makoko, Sir Abubakar Tafawa Balewa ló wá sí. Àwọn Italians ló kọ́ ilé yẹn. He brought the Total from Italy. Àwọn customer tèmi, bàbá yẹn wo program ló wá bá mi.
Àwọn wo program nílé tí wọ́n.
Bẹ́ẹ̀, nígbà tí mo kọ́ ilé yẹn, gbogbo marble tó ṣe sínú ilé yẹn 1995, àwọn Kahara Marble ló ṣe free.
Free.
So mo á move síbẹ̀. So àwọn ọmọ ṣe mo ti láwọn kan ọmọ tó ń bá mi ṣiṣẹ́, àwọn ọmọ máa lọ down ló ń ṣe everything. But nígbà tí mo wá, mo wo ṣàkóńṣègùn bó ṣe ń lọ, àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wá
tí ń wọnú ẹ̀.
Mo wá rí i pé a lot of àwọn èèyàn wa, wọ́n ti mú religion wọ ìṣègùn na. Láti separate méjèèjì ni pé because wọ́n combine ẹ̀ papọ̀ gẹ́gẹ́ bí àwọn bàbá wa jẹ́ nípa bàbá tiwa, gẹ́gẹ́ bí ìṣòro tó bá ní, tó bá yẹ pé ìṣòro ayé ló bá wá, nǹkan ayé náà máa fi ṣe. Tó yẹ pé ìṣòro tara ní, nǹkan tara náà máa fi ṣe. But in order to separate it for the religious believers, In order to accept yẹn pé gbogbo oògùn tá a ti ń sọ yìí kì í ṣe oògùn tá a lè package pé òun gbé lọ sí Amẹ́ríkà lọ tà. You understand me now? Unless tó bá yẹ pé àwọn tó bá ní ìṣòro àbí òun gbé lọ sí London. In order to separate it, we now look at báwo la ṣe lè separate méjèèjì. How can we separate the spirituality of traditional medicine from the herbalism practice of it? Are you getting me right?
Àgbọ́yé sir.
Ìyẹn la fi wá wò pé okay, mo wá create Yemkem International ní 1998. 1998 gangan ni mo create Yemkem International. So Yemkem International wá stand lórí natural medicine product, because gbogbo àwọn oògùn tá à ń ṣe ń gbà yẹn, àwọn àgúnmu àgbo inú kẹ́ẹ̀gì là ń rọ́ sí. Àwọn àgúnmu yẹn, wọ́n máa bù sínú pépà ni, ẹ máa lọ fẹ̀kọ́ gbóná lò. Are you getting me right now?
Àgbọ́yé sir.
How can we modernize this medicine? How can we transform it? Because ojú àbùkù tó fi ń wo iṣẹ́ yìí is because of the packaging and the stand and the way we practice it.
tí wọ́n ń fún
Àwọn àgbà àtijọ́ tó bá ṣe oògùn, wọ́n á ṣe ẹ̀yọ́ sí lára. Bàbá mi tó bá ṣe oògùn, á ṣe ẹ̀ṣọ́ sára oògùn yẹn. Bàbá mi, tí bàbá mi bá ṣe, á mú owó ẹyọ, á dè sára ẹ̀, á tún fi ẹ̀jẹ̀, á fi pa, ó máa ṣe wàá ti wò lọ́kùn, ah!
Ògùn leléyìí o.
Ìbẹ̀rù náà fi sí lára. Gbogbo tó ṣe sí yẹn, tó gbogbo tó wà lára yẹn kó ló máa jẹ́ kó oògùn yẹn ṣiṣẹ́. Wọ́n fi dẹ́rù bọ ọmọdé ni pé tọmọdé bá débi ẹ̀rù,
ẹ̀rù á bà á. Nígbà tó ràdó ńlẹ̀, tó rí owó ẹyọ, tó rẹ́jẹ̀.
Ẹ̀rù ni. Gbogbo owó ẹyọ, nǹkan nǹkan ẹ̀jẹ̀ yẹn, òfo ni.
Òun kọ́.
N tó wà nínú ẹ̀ gangan lóògùn.
Lóògùn.
And tó èmi béèrè lọ́wọ́ bàbá tèmi ni pé báwo ló ṣe rí bẹ́ẹ̀. Bàbá mi wá pa ìtàn fún mi pé gbà tí mo wà ní kékeré, pé gbogbo ọmọ àdúgbò ní bá ti pa kóhun tó dé. Bàbá mi ṣoògùn, ó wá ṣoògùn yẹn, ó wá gbé sínú yàrá, ó lọ tayò. Gẹ́gẹ́ bí ọmọdé ń gbà yẹn, ìbí kan náà ń gbé, gbogbo àwọn kéékèèké tó wà ládùúgbò, ń bá kó wọn wọnú ilé, ń bá lọ mú oògùn tí bàbá mi ṣe, ń bá ń bùlé wọn lọ́wọ́, làwọn náà bá ń dà sẹ́nu.
Náà ńlá.
Gbogbo ara wọn kún fún ìdí oògùn. Táwọn aládùúgbò kígbe, ìdí ayò náà ti lọ pé bàbá mi tó dé akin. Àtijọ́ yẹn, bàbá mi sọ pé òun máa ma fi ẹ̀rù sára oògùn.
Nǹkan tó bẹ̀rù nìyẹn.
Bí ẹ̀rù nìyẹn. Ó ti wà ṣé rí gbogbo àwọn iṣẹ́ mi wà tó yẹ pé ó ṣe kalẹ̀ torí bó ṣe ṣe mi ò dé díẹ̀. Eléyìí tí mo rí pé ó kàn ó dọ̀ sínú ògbò, ó dé ni mo lọ gbé.
tó kàn.
But at the same time, we need to transform this medicine into international standard that will be so acceptable. Gbogbo àwọn oògùn tó ń kó láti China, tó ń kó láti Germany yìí, they are all nonsensical product. It has no value.
Kò dàbí tiwa ń bí.
Dàbí tiwa, because we are Africans and African disease needs African medicine. That's number one. Our body chemistry is different from the white people.
Áfíríkà ń bí ni.
Ṣíbí kan tó bá fi lo oògùn wa tí ò ní kankan lára ẹ̀, tí òyìnbó bá lo teaspoon ẹ̀, ó lè react lára ẹ̀. Are you getting right now?
Àgbọ́yé sà.
So, but bó o la ṣe máa ṣe tó bá rí oògùn, ah, it's made from China, it's made from Germany, made from USA, àwọn èèyàn wa embrace ẹ̀ because how it is being packaged. Ìyẹn lèmi wá ṣe tí wọ́n á fi bẹ̀ sí okay, let us transform this practice, let us develop it. Gbogbo àwọn oògùn tá a máa ń ṣe sínú àgbo yẹn, mo á bẹ̀ sí bottle ẹ̀. Kò yẹ nísìnyí. Ìgbà tí máa kọ́, at least the NAFDAC approval tí máa kọ́kọ́ gbà was 1995. Sọ mi nísìnyí, 1995 yẹn tó máa fún mi ní NAFDAC, máa kọ́ gba NAFDAC yẹn, oògùn mẹ́fà ni mo register gbà yẹn. Energy 5, Energy 2000 mi gbà yẹn, àgbo ní. Ìgbà tí mo bottle ẹ̀, mo fún ní Energy 2000. M&T capsule mi, oògùn ibà ní. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. But nígbà tí even kẹ́ lè mọ wàhálà tó wà ní iṣẹ́ yìí, when the NAFDAC gave me approval on this medicine, tí mo bọ́ sórí television tí mo sọ, 1995 ní fún mi l'approval, mo bẹ̀rẹ̀ sí ṣe program lórí wọn 1996. The Lagos State in the House of Assembly àti Ministry of Health, wọ́n láti wá confirm the reality of it.
Is it real? Especially tí mo sọ pé mo ti ń ṣe capsule. Are you getting me right now?
Àgbọ̀yé sà.
1996 mo ti bẹ̀rẹ̀ sí capsule àwọn herbal product yẹn, but they couldn't believe it pé is it possible? Can it be real?
So possible ṣá?
You understand? But ńgbà tán wá dẹ̀ jẹ́ kó yé wọn pé kò sí, no, there is no chemical additives, it's purely technology. Torí jíjáde tèmi náà jáde outside Nigeria, of course, tó o bá jáde nílùú, ò lè mọ tó ṣẹlẹ̀ lágbàáyé.
Kó Nàìjíríà.
Oh, you cannot. My first travelling out of this country to India, China was 1995. The first place was India. I went to New Delhi. I saw the way they practice traditional medicine. Mo wá rí i wípé kò sí ní tó fi ń kó wa lọ́bẹ̀ jẹ ju packaging lọ. Oògùn ti wá wà far far better, but packaging wọn, ó ti kọ́kọ́ entice ẹ That is the healing of the mind.
láti rà á.
They call it psychotherapy. Psychotherapy is that oògùn tó o tí ì lò, but because of the way it's been packaged, o ti nígbàgbọ́ pé oògùn tó bá lò ó máa ṣiṣẹ́ because of the packaging. The content ní ọmọ o. That is the healing of the mind. Oògùn yẹn, tó bá lò, 50% of the healing already o ti kọ́kọ́ acquire ẹ̀.
Torí pé mo ti nígbàgbọ́ pé ó máa ṣiṣẹ́.
So ìyẹn làánú abẹ́ ti ṣe gbogbo ẹ̀. So later, mo tún gbé blister package wọnú ẹ̀. We started doing the blisters and everything like that. So, but we thank God, and that is why we have to give kudos to the late DG Dora Akinyele, because Dora Akinyele, nígbà tó dé, because kí Dora tó dé as a DG of NAFDAC, lèmi ti bẹ̀rẹ̀ packaging. The then DG tó wà ń bẹ̀, ọkùnrin ni kó tó di pé Dora dé. Now lèmi ti ń ṣe gbogbo àwọn packaging yẹn, everything. But when Dora came, Dora ló wá establish the standardization of herbal practice in terms of gbogbo àwọn all the regulations and everything kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Òun ló wá establish ẹ̀. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa accept that, okay, traditional medicine kò ní nǹkan kan ṣe pẹ̀lú religion ẹ̀, because ìgbàgbọ́ ẹlòmíì ni pé gbogbo oògùn ìbílẹ̀, wọ́n máa ń pègèdè sí, Wọ́n á pọ̀fọ̀ sí, wọ́n á ṣe everything sí, you understand?
Wọ́n máa ń pọ̀fọ̀ sí.
Wọ́n á ti rí ẹni tó ń ṣèṣègùn, wọ́n ti believe pé, ah, eléyìí
ẹlẹ́bọ ni.
So we made them to understand that spirituality in traditional medicine is different from herbalism. Herbalism is pure on its own, tí ò ní kankan ṣe pẹ̀lú religion ẹ̀.
Ká jáwé ká jágbò ni.
And gbogbo ohun tá à ń sọ yìí náà ló wà ní Amẹ́ríkà, ló wà ní London. Why tẹ́ máa condemn oògùn tiyín, but tẹ́ bá dé London, you go to the Chinese herbal doctors for consultation and they give you all the Chinese medicine. Gbogbo àwọn Chinese medicine tó ń wò wọ́n yìí, tẹ́ bá rí àgbo ní tó bá ti sè wọ́n bẹ̀ sí mú. But that kind of person will come to Nigeria and be condemning our own. Wọ́n tún sọ̀rọ̀ nípa dosage. We made them to understand that well,
Wọ́n máa ń sọ pé oògùn Yorùbá
kò ní dosage is a lie.
Kò lóṣùwọ̀n.
Ó lóṣùwọ̀n. They call the dog a bad name in order to hang it. There is no herbal medicine or traditional medicine that has no dosage in the last over 200 years. I condemn it in totality.
Ẹ̀ẹ̀mejì ni wàá lò.
Because bàbá tèmi, despite the fact pé kò kàwé nígbà tó ń bí àwa, look, it's a big nonsense. Àwọn àgbà àtijọ́, tó bá fún ẹ ní oògùn, wọ́n á sọ fún ẹ bóyá ṣíbí kékeré ni àbí ṣíbí ńlá.
Àti iye ìgbà téèyàn á lò ó.
Á sọ fún ẹ. Ìmí wàá sọ pé kó o tó jẹun láàárọ̀, wọ́n á ní kó lo ṣíbí kékeré nígbà tó bá ṣàjọ àbójú yẹn, àbí kó ṣíbí ńlá. Even ilé tó bá jẹ́ powder tó jágun mu, wọ́n á sọ fún ẹ pé kó fi ṣíbí kékeré ni kó fi bù, tàbí kó lo ṣíbí ńlá. Ìmí ò lè sọ bóyá kó o tó jẹun láàárọ̀ àbí tó bá fẹ́ sùn lálẹ́. You understand me now? So we have dosage, but tán bá ní wọn ní packaging, I agreed, but ibi tí knowledge wọn mọ Nígbà yẹn ní packaging yẹn náà ṣe mọ́ yẹn.
nígbà yẹn nìyẹn.
And had it been the government of Nigeria were able to go in depth, ẹ wo China lẹ́nìí, owó tí Chinese, owó táwọn China rí lórí exportation of Chinese traditional medicine in a year is more than $50 billion o.
oògùn
I'm telling you the reality today. The Chinese, Government in China, they were making over $50 billion every year annually on exportation of their medicine to other part of the world. So I see no reason why Nigerian government, as at today, if our traditional medicine is well developed and well packaged, cannot give Nigerian at least, let's say, 10 billion US dollars annually. It's an added value to the economy of this country.
Àgbáyé sà, bàbá, ẹ jẹ́ kí láti iléeṣẹ́ wa báyìí, wọ́n ní kí a fi lè ká fi kí pé tó, bàbá, ẹ ṣeun tí ẹ bá wa dé bí o, ẹ ṣeun.
Ṣé o.
Bàbá, ká tó máa lọ, èèyàn ní wá wà ní ẹnu iṣẹ́ kan, nídìí iṣẹ́ kan fún ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí, láti 1980 sísìn, bí ọdún 45 ni o. Bẹ́ẹ̀ ni, ọjọ́ wo ni ṣó tiẹ̀ sú yín ríṣẹ́ tiẹ̀ fẹ́ẹ́ fi iṣẹ́ yìí lẹ̀? Àwọn tí ń gbé káàkiri, ah, Yemkem, ṣé Yemkem ò ṣe ṣọ́ọ̀ṣì iṣẹ́ ìṣá àárí wọn, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe gan. The fact is that òwò tí yẹn bá ti ṣe lànà ni yóò ṣe kú. A lot of people ní pé the way bá a ṣe ń ṣe program lórí tẹlifíṣàn, lórí rédíò, bá a ṣe ń pariwo ń gbà yẹn, wọ́n ní pé bóyá àfi bẹ́ẹ̀ ṣe mọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé ọpọ́n ti sún síwájú ju gbogbo wọ̀nyẹn lọ. We are purely on manufacturing.
Báyìí ń sìn.
Yes, because Yemkem, we have a very big factory that ń produce àwọn oògùn. So, but fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọn bá ti rí yàn pé ìgbà yẹn ariwo wa pọ̀ gan káàkiri.
Ariwo pọ̀.
So ariwo yẹn náà fi pé àwọn kò dẹ̀ kò lè máa lọ bẹ́yẹn náà lọ títí, you understand? Because we are purely working, major job is we produce and we manufacture herbal products even to different people and produce for other companies. So most of àwọn oògùn míì tẹ́ máa rí online yẹn, most of them kì í ṣe àwọn ló produce ẹ̀. Most of them, àwọn abáruwa báyìí tá máa bá wọn produce ẹ̀, ẹni yẹn á dẹ̀ lọ repackage ẹ̀, á dẹ̀ máa gbé sí online.
Ẹ̀yin ní machine ẹni gbogbo ṣe.
We have all the equipment. We have in Nigeria, I have the biggest herbal factory where they produce herbal medicine in Nigeria, in Ogun State.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ kàn ṣé regret ẹ̀ wá ṣó wáyé rí ṣá?
Well, to me, alhamdulillahi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tọ́lọ́ máa tó ràn mí dé, torí pé gbogbo ohun tí mo dà lé ayé mi, ìdí iṣẹ́ yìí ni mo ti dà.
Ìṣègùn ìbílẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ibi ìtàn gbèsè ayé mi lẹ́kọ̀ọ́ yìí lórí yàrá kan, face me and face you ni kọ́lọ́n tó wá bring a lot of empires. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tí mo kọ́ Pathfinder Hotel Adó ní 2007, 2 months after tí mo ṣí hòtẹ́ẹ̀lì yẹn, àwọn èèyàn kọ petition sí NDLEA. Wọ́n dẹ̀ àwọn petitions tó kọ is over 120.
Lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, wípé ah, ó láti jẹ́ pé drug ni bàbá yẹn gbé, pé ṣé oníṣègùn kan lè kọrú báyìí Because orí 3 acres ni mo kọ́ sí, mo dẹ̀ kọ́ ilé 12 síbẹ̀ within 2 years.
hòtẹ́ẹ̀lì yìí?
Iṣẹ́ ètò ògùn iná dẹ̀ ni, because I have branches, 48 branches mo ní ní Nàìjíríà, up to Maiduguri.
48.
Branches mo ní. My office in Maiduguri is number 72 Hospital Road, Maiduguri. Kò síbi tí mi ní branches lọ sí Zaria, Sokoto, káàkiri bẹ́ẹ̀ yẹn. So we adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sọ mi sì. So gẹ́gẹ́ bí táwọn sọ, most of our branches yẹn nísìnyí láti shut down, because gbogbo àwọn branches ta ní sí north ńgbà yẹn, Boko Haram jẹ́ ká shut wọn down pátápátá gbà tí wàhálà yẹn pọ̀. So those are the things, but at the same time we thank God, sọ mi sì, because iṣẹ́ tó bá ṣe tọ́lọ̀ ni kò fi ní nǹkan méjì, mẹ́ta, mẹ́rin tí gbogbo àgbáyé fi mẹ́. Ebi iṣẹ́ ni mo ṣe táwọn sẹ́ni fi wá interview mi. The CNN came, the first international media tó kọ́ wá interview was BBC by Hilary Anderson. Túndé Kèlání TK òun ló gbé kámẹ́rà tó ń yà mí for 7 days.
Lórí iṣẹ́ alternative medicine yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ, 1996, 1997, Hilary Anderson from BBC. Ìgbà táwọn BBC wá, the CNN, they also came as well by John Kent. They came to interview me. Iṣẹ́ yìí náà ni. So we thank God, and mo tún dúpẹ́ pé gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn wa, Ọlọ́run tún ní kó wá tún wá ṣiṣẹ́ yìí, wọ́n tún wá fi làmìlaka, wọ́n ti grow, wọ́n ti make it. So tí èèyàn bá ń ṣiṣẹ́ kan tó ò grow nídìí ẹ̀, tó yẹ pé àwọn tó wà lẹ́yìn gan-an tó ń grow nídìí ẹ̀, iṣẹ́ yẹn ló ń fàlùbáríkà sí ni.
Bẹ́ẹ̀ ni.
But Ọlọ́run ti fàlùbáríkà sí. And tẹ́ bá wo àgbáyé nísìnyí, all over the world, everybody has come back to natural. Everybody is talking of herbal. Even big companies all over the world now, they are going herbal because those are the it's a natural thing. It's our body chemistry, you understand? State of equilibrium and balance when you are taking something natural into the natural body. You are getting me right now? So òun ló fà á.
Bàbá, kí á ní tuntun tó ń bọ̀ látọ̀dọ̀ yín, tuntun tuntun tó ń bọ̀ báyìí, kí ni tuntun? Ǹjẹ́ nǹkan tí wà tẹ́pẹ́ ẹ̀ ń kọ́ ẹ fẹ́ káwọn èèyàn mọ̀?
Bẹ́ẹ̀ ni. Oríṣi oògùn méjì ní iléeṣẹ́ Yemkem propose láti gbé jáde nísìn, but mi tí ní disclose orúkọ ẹ̀, but kàn máa expect oògùn méjì láti iléeṣẹ́ Yemkem tó máa wúlò, tó dẹ̀ máa ṣàǹfààní fún àwọn ọmọ ènìyàn.
Báyìí. fara Àwọn tẹ́ ẹ wá ti ṣe tẹ́lẹ̀ náà, ṣó wà, ṣó gbọ́dọ̀ ti lè rí ṣá yàtọ̀ sí pọ̀dọ̀ yín, ṣó wà káàkiri
àwọn oògùn wa pátá, tí wọ́n bá dé ọ́fíìsì wa máa rí. Then tí wọ́n bá lọ sí online, even tó bá lọ sí wọ́n wà lórí Facebook, a wà lórí Instagram, so gbogbo tí wọ́n bá lọ YouTube, yes.
YouTube náà wà, Yemkem.
So we are online, anybody all over the world. So kò síbi tó wà lágbàáyé tó bá ti béèrè oògùn wa, a máa ń send oògùn to all part of the world, so through DHL, you understand? Àwọn oògùn wa wà. Àwọn tó bá dẹ̀ ní spiritual problems, tó ní ìṣòro tí ń ṣe ìṣòro pé mo fẹ́ lo oògùn natural, èmi náà máa kàn sí. Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. The spirituality aspect of medicine in Yemkem, I personally handle it.
mójútó Fúnra yín.
Yes, but other cases, mo láwọn consultants. I have consultants in all my branches that are well educated, well trained, they attend sáwọn èèyàn.
Tó èèyàn ó wù ní kí a jẹun pẹ́lú, ṣùgbọ́n òòfà tí ń bẹ lọ́nà fún ni ò jẹ́. A dúpẹ́ pé bàbá fún wa láàyè láti wá bá gbogbo àgbáyé sọ̀rọ̀ lórí bí a ṣe lo àwọn nǹkan tí ó jẹ́ ohun ìbílẹ̀ wa fi tọ́jú ara wa. Ẹ jẹ́ ká gbìyànjú ká kàn sí wọn lónìí. Ẹ lọ sórí social media, ẹ máa ti rí wọn bẹ́ẹ̀, Yemkem International. Ẹ bá wọn sọ̀rọ̀. Gbogbo nǹkan tí ó bá jẹ́ pé ó ń dàyàn láàmú, tó ń dàyàn lọ́kàn rú, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run Ọba tí a mójútó. Bàbá, a máa rí bá.
Ẹ ṣé gan.
Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́, kò ní dàrú.
Ẹ ṣé.
Iléeṣẹ́ tiwa náà ń bí a mọ̀ tẹ̀síwájú ni. Adéròmú Kazeem lórúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú, ọmọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sán, ọmọ Àjíkànjẹ́ Adéròmú Màdínì lọ́jà àtòkò máa ṣọ̀gbọ́n ará Àbáyọ̀mí ọ̀yà àdíòrì òṣèlú ará Àjíkànjẹ́ fi òbí kan kẹ́kẹ́, òun náà ni ọ̀yà ara alájọ lọ fi ojú di ẹja lọ sí Sàárẹ̀. Ó dàbọ̀.